أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحابه ومن والاه. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala.
الحمد لله.
Àtọ̀rọ̀ ìkẹ́ Ọlọ́run àti kífà níbà Muhammad
صلى الله عليه وسلم.
Àti àwọn sahaba al-kiram tó ń fi dáadáa tẹ̀lé wọn. Lẹ́yìn eléyìí, a kíra káàbọ̀ sí dídá àkókò tá a wà yìí. Naam, nípa ọ̀rọ̀ tí Jákèmọ́lù sọ lórí ó ṣe góòdì lílò fọkùnrin, kí ó dẹ́ ń sòun nìkan ni ó sọrú nǹkan báyìí lásìkò tá a wà yìí. Ọ̀gbẹ́ni kan náà ní àdúgbò wa ń bí òun náà ti sọ rí. Kódà àwọn èèyàn béèrè ọ̀rọ̀ ń gbà wọn lọ́wọ́ mi. Mo rò pé irú àwọn ọ̀rọ̀ tí ò bá ti nítumọ̀ báyìí, ẹni tó bá lẹ́sìn rẹ̀ ṣe, èèyàn gba ìmọ̀ ẹ̀sìn lọ́wọ́ irú àwọn ẹ̀dá báwọn. Àmọ́ tó bá ti wá di wípé èèyàn ń pìrìsẹ́ǹtì nǹkan tí ò rí bẹ́ẹ̀ bí ìgbà tó rí bẹ́ẹ̀, ó túmọ̀ sí wípé ó fẹ́ ká báwọn lò ń lò wípé ẹ̀yin náà ṣàlàyé bíi hatu burhanakum, ẹ̀mẹ́rì yín wá. Ẹ tó bá rí bẹ́ẹ̀, n tí a fẹ́ pera sákìyèsí yìí yóò mọ jẹ́ ìṣe àlàyé lọ́pọ̀lọpọ̀ kọlọ̀mbà ní sí rọrùn. Lákọ̀ọ́kọ́ náà, ibi tẹ́mi ó gbà wọlé rèé, òun náà ni ọ̀rọ̀ nípa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ mọ̀ jẹ́ kó òun yọ jákè ju èmi tí mo jẹ́ àfa àti ń sọ̀rọ̀ lọ. Ṣẹ́ni gbọ́ wà nísìn ẹ́ ìní ẹ̀ mọ́sàtà tó fà Ànábì bẹ́ẹ̀ mẹ́jẹ kó máa pariwo púpọ̀. Barakallahu fikum. Naam, tí a bá ti mọ pàtàkì Ànábì, irú nǹkan tí Jákèmọ́lù sọ yìí àti táwọn míì náà sọ àtàwọn nǹkan míì tí ó padà máa tibẹ̀ jáde kò ní ṣaláì mọ́ máa jáde. Béèyàn bá ti mọ kí ni pọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ọ̀rọ̀ ẹ̀sìn àti gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run ọba pè é, àwọn nǹkan báyìí rẹpẹtẹ ó máa ṣẹlẹ̀. Lọ́fà tó ṣe wípé ní tẹ́yìn bá ti rí pé ní òun ọ̀mà ànábì yóò bá débi ànábì ò lè ṣòfin, èyí wẹ̀ ní yóò bá débi pé ní àyèmọye tí wọ́n wí sáànábì lẹ́nu tá ànábì ò lè wí, ó di méjì. Yóò bá débi wípé ní yóò máa rí ní tànábì sọ ní tó tako alukur'an, ó di mẹ́ta. Yóò wá rọ̀ Ọlọ́run láti fẹ́ mú ìfẹ́ ẹnu rẹ̀ wá níbi tó ṣe wípé alukur'an ọba ti sọ̀rọ̀ àwọn nígbà táwọn orí inú kur'an ńkọ́ o, àwọn òní táwọn fi àdìsí ànábì ṣe o, torí pé àdìsí yẹn o, àwọn tó kó jọ báyìí ni wọ́n ṣe rí. So látara báyìí dá padà wá sáà nígbà Muhammad sallam, Ọlọ́run pè wá sákèésó ṣàlàyé ànábì fún wa púpọ̀. Nínú ibì kan náà alukur'an, Ọlọ́run sọ fún ànábì pé sanuqri'uka fala tansa, gbogbo àwọn la mọ̀. Ọlọ́run ní á padà mọ́ ká fún wa ànábì léyìí tó nígbàgbé ṣèyí òun lé ní. Ó túmọ̀ sí pé ìmọ̀ tá ànábì kọ́, ìmọ̀ tọ́lọ́run bọ́ Ànábì wa Muhammad, ìmọ̀ tá ànábì ò nígbàgbé rẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì náà alukur'an bákan náà, Ọlọ́run ní fata'ala Allahul malikul haqq, títóbi gíga Ọlọ́run ọba, ọba ọlọ́lá, ọba tó ní ìkápá, ọba òdodo. Fala ta'jal bil qur'ani min qabl, mọ́kànjú pẹ̀lú alukur'ani ní kíkà fún wa nábì, min qabli an yuqda ilayka wahyuhu, kó tó di pé ní a máa fi revelation rẹ̀ sọwọ́ sí wa nábì. Ọwá ní wa qul rabbi zidni ilma. Tá a bá lọ wo Quran látòkè délẹ̀, Ọlọ́run ọ̀pá nábì láṣẹ kó tọrọ àlékún kankan àfi mímọ̀. Ẹ̀rí àìsàlékún mọ̀mọ́ ní mọ̀ múyàn mọ́ sọ ọ̀rọ̀ àsọgbọ́nú ọ̀rọ̀ kọ́mọ ní owó yahoo ẹ̀kíní kan ló ṣe é. Ọlọ́run ò ní ká nábì ọ̀tọ̀rọ̀ ayé o, Ọlọ́run ò ní ká nábì ọ̀tọ̀rọ̀ dúkìá. Kí ló ní kó tọrọ? Wa qul rabbi zidni ilma. Nínú Suratul Qiyama, Ọlọ́run sọ fún ànábì pé ní inna alayna jam'ahu wa qur'anahu fa idha qara'nahu fattabi' qur'anahu thumma inna alayna bayanahu. Ẹ̀rí Kùránì bùkátà sálàyé. Kùránì bó ṣe wà ń ó kọjá mo gbọ́ Lárúbáwá mo lè tú. Ọlọ́run sọ fún ànábì gan fúnra rẹ̀ wípé ní bayanahu, àlàyé báàlì Kùránì ó ṣe yí wà nábì, inna alayna, dandan lọ́rùn àwọ̀ Ọlọ́run ló wà. Ọ gbọ́sẹ́, Ọlọ́run sọ fún ànábì, Ọlọ́run jẹ́ ó yé wa pé Kùránì bùkátà sálàyé. So ó túmọ̀ sí pé ó kọjá pé ó wà ní Kùránì yìí náà sì ní security ẹ̀sìn, òun ní mẹgáàdì ẹ̀sìn tó ṣe wípé ní báńsà rẹ̀, òun ní báńsà fún ẹ̀sìn.
Kò tún wá ní di báńsà máa lọ Ọlọ́run tó wá fún ní báńsà. Sórí ọ̀rọ̀ báńsà kan nọ́mbà sọ ọ̀rọ̀ pé alukur'ani bó ṣe wà wọn, ó bùkátà sí àlàyé tó jẹ́ bá bùkátà sí ni. Ọlọ́run ní sọ fún ànábì pé jam'ahu wa kur'ana, ká kó o jọ fún wa ànábì lódìdí àti bó ṣe máa kà á, àwọn Ọlọ́run á fún ọ lẹ́yìn òun. Lẹ́yìn náà pé ànábì máa tẹ̀lé bẹ́ẹ̀, bá ṣe ń ta, bá ṣe ń pè wá fún ọ, bá ṣe ń kà fún ẹ, mọ́kànjú gbọ́ kó tó di pọ́ mọ́ wí tẹ̀lé wọn. Ọwọ́ ni thumma inna alayna bayanahu. Lẹ́yìn náà ni pé dandan ni fáwọ̀ Ọlọ́run kó ṣe pé ní àlàyé tá a ṣe fún wa nábì, dandan lọ́rùn wa fún wa ṣèyí wọn bá wọn. So táàrí ìbá wa má àlàyé yẹn, kí wọ́n á ní kó fi ṣe kó tọ́jú ẹ̀ pamọ́ láyé, ànábì ó jíṣẹ́ rẹ̀ ni. Nínú sọ́tún nìsà, Ọlọ́run ní walawla fadlullahi alayka wa rahmatuhu, tí ẹ bá ṣe tọ́ ọlá Ọlọ́run lára àwọ Muhammad àti kẹrẹ ni, lahamma ta'ifatun minhum an yudilluk, àwọn kan nu wọn ọba ti lẹ́mìí láti sọ̀wọ́ ànábì nù. Wa ma yudilluna illa anfusahum, tí wọ́n bá sọ nǹkan nù láyé, ẹ̀mí wọn ni wọ́n sọnù. Wa ma yadurrunaka min shay, wọ́n lè kó nira bá wa nábì. Ọlọ́run wa ní wa anzala Allahu alayka alkitaba wal hikmata. Allahu akbar. Ọlọ́run ní asọ̀kalẹ̀ fún wa nábì alkitab, tíra ṣèyí ò lé ní, wal hikmata, àtúnṣọ hikima kalẹ̀. Kí ni hikima wọ́n mọ̀ jẹ́? Àwọn àfáà tí wọ́n síwájú tó jẹ́ pé onímọ̀ ni wọ́n jurú àwọn dìdìrìn èèyàn tí wọ́n gbayé kan lẹ́ni tó ń dé fìlà kí tán ń pera wọn láàfáà wọn. Àwọn àfáà bẹ́ẹ̀ ní tí wọ́n mọ tú sí àtàwọn sàhábà níbi ni pé hadith yẹn ń túmọ̀ sí. Ó di méjì. Ọlọ́run lòun sọ̀kalẹ̀ anzalallahu alayka alkitaba wal hikmata. Ọlọ́run ní aṣọ Kùránì kalẹ̀ fún wa níbi, alkitabu nìyẹn. Àwa sọ hikima náà kalẹ̀. Kí ni hikima? Alhadith. Ó tún wá ní wa allamaka ma lam takun ta'lam. Àwa fi mọ̀ wa nábì ntí wà nábì ọmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wa kana fadlullahi alayka azima. Ọlá Ọlọ́run lórí wa nábì, ọlá tó tóbi ni. Allahu akbar. Nǹkan mẹ́ta, nǹkan mẹ́ta kọ́kọ́ nù ná: alukur'an, alhikma, alilmu, ìmọ̀. Ó di mẹ́ta. Gbogbo mẹ́tẹ̀ẹ̀ta ni ànábì wa jíṣẹ́ kùránì fún wa, gbà lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí tọ́lọ́hun sọ̀kalẹ̀. A wá fẹ́ gba alhikma tọ́lọ́hun sọ̀kalẹ̀, a fẹ́ gba ìmọ̀ tọ́lọ́hun fi kọ́ ànábì. Ẹ rí i pé tó bá ní serú nǹkan bẹ́ẹ̀, alábòsí ló fẹ́ jẹ́. Kò ready láti tẹ̀lé ànábì wa Muhammad. Tó bá ready láti tẹ̀lé ànábì, gbogbo tọ́lọ́hun kálẹ̀ yìí ńkọ́, kí ló fẹ́ fi ṣe? So alhikma tọ́lọ́hun sọ̀kalẹ̀ fún ànábì, ká ní pé ní kìtáàbù bá ti tó, èyí ṣe kí ni hikima ń wà fún? Kí làdísì ní wà fún? Nínú bòmí, Ọlọ́ni wa anzalallahu alayka alkitaba, ok, wa anzalna ilayka dhikra, aṣọ dhikiru kalẹ̀ fún wa nàbí. Ẹ máa gbọ́ wo, litubayyina linnasi, kó lè bá a máa ṣàlàyé fáwọn èèyàn, ma nuzzila ilayhim, ní tá à ń sọ kalẹ̀ fún wọn díẹ̀ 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 díẹ̀. Ọ̀yá, kí ni dhikiru ń bẹ̀ wọn? Ẹ dákun, kí ó tún wá ní ma nuzzila ilayhim náà? Ó di nǹkan méjì. So ẹ̀dá wa gbé báyìí pé ní tírù nǹkan báyìí bá ń bẹ lára nígbà Muhammad, ìmọ̀ ń bẹ, hikma ń bẹ, yàtọ̀ sálù Qur'an. Ṣé ká níbi ọtọ́jú mọ̀ òun ni? Ṣé ká níbi tọ́jú hikma òun ni? Ó ní í ṣe lọ́lọ́run lóun fi kọ́ ànábì, ó ní í ṣe lọ́lọ́run fi sọ̀hún náà kalẹ̀. Wọ́n wà ní tó bá rí bẹ́ẹ̀, ṣé kò ẹ̀kọ́ Ọlọ́run ó sọ pọ̀ mọ́ Kùránì ni? Àà, Ọlọ́run tí ò mú wa àtàbúrò ẹ̀kọ́ dá yín pọ̀ lẹ́ẹ̀kan náà kẹjọ wáyé kán pè yín bèjì tó fèyí ń sọ lánàá agboolé tiyín, sóun náà wà ní ìlà láti sọlá bó ti fẹ́ sọ̀rọ̀ rẹ̀ kalẹ̀. Ẹ̀dá wa padà wá. Ọlọ́run sọ nínú Kùránì pé ní ǹjẹ́ Jákọ́ béèrè báyìí pé ǹjẹ́ ànábì tiẹ̀ lè ṣòfin ní ẹ̀sìn yìí? Naam, ànábì lè ṣòfin, ànábì sì ṣòfin. Kí ló fà tẹ́ ṣòfin tá a sọ pé ànábì lè ṣòfin ni wípé ipò tọ́lọ́ ń gbà ànábì sí tayọ pọ̀ gbogbo ń kálukú lágbàpọ̀, tànábì tóbi ju gbogbo ẹ̀dá lọ. So kìí ṣe ànábì ní ọgbà mi gbà ràn mí, ànábì abiyamọ gbọ̀dá gbọ̀rọ̀gbọ̀rọ̀ nìkan láfẹ́ kẹ́ ẹ mọ fíkì ànábì, kẹ́ ẹ gbà pa ànábì aṣòfin ni. Nínú Al-Qur'an, Ọlọ́run ní am lahum shuraka shara'u lahum mina ad-dini ma lam ya'dhan bihi Allah. Ọlọ́run ní ṣé wọ́n ti láwọn akẹgbẹ́ kan, tí wọ́n ti láwọn orogún kan ni tó ṣe wípé ní àwọn ni wọ́n wà máa ṣòfin fún wọn nínú ẹ̀sìn yìí nítọ́lọ́run ọ̀yọ̀ǹda. Lọ́dọ̀ àwọn àfa, wọ́n ń pe kínní kan ní mafuhumul mukhalafa. Ó túmọ̀ sí pé ní àṣepé pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run.
Àwọn kan ń bẹ nínú ẹ̀dá tí wọ́n mọ̀ ṣòfin nínú ẹ̀sìn Ọlọ́run yìí. Àwọn wá ni wọ́n, àwọn ànábì Ọlọ́run ni. Kódà Ànábì Ìsá nínú Alukur'an fúnra ẹ̀ ní sọ wípé ní wàlí uhilla lakum ba'da alladhi hurrima alaykum. Èmi ànábì Ìsá yìí, mo tún wá fẹ́ máa ṣe ní ẹ̀tọ́ fún yín apá kan nǹkan tí wọ́n ṣe léèwọ̀ lé yín lórí. Ẹ gbọ́, ànábì Ìsá ń sọ bẹ́ẹ̀ fọmọ Israel ní sọ́tò Ali Imran, wàlí uhilla lakum, àti pé ní láti wá máa ṣe lẹ́tọ̀ọ́ fún yín ni mo ṣe wá, ba'da alladhi hurrima alaykum, apá kan nǹkan tí wọ́n ṣe léèwọ̀ fún yín. Nígbà tá ànábì Ìsá bá ń ṣe báyìí, ànábì Muhammad ńkọ́, sallallahu alayhi wa sallam? Ànábì náà ṣe irú bẹ́ẹ̀, Ọlọ́run sì yọ̀ǹda bẹ́ẹ̀ fún ànábì. Nínú sọ́tù Al-A'raf, Ọlọ́run sọ fún ànábì wípé ya'muruhum bil ma'ruf, Muhammad tá à ń wí yìí o, yóò máa pa wọ́n láṣẹ pẹ̀lú dáadáa, wa yanhahum 'anil munkari, á sì máa kọ̀ fún wọn pa nǹkan tí ọ̀dà tó júrí tọkàn kọ̀, wa yuhillu lahumut tayyibat, yóò wá máa sọ ntọ́ bá jẹ́ ntọ́ mọ́ ntọ́ bá mọ́, yóò máa ṣe lẹ́tọ̀ fún wọn, wa yuharrimu alayhimul khaba'ith, àwọn nǹkan àdọ̀tí, àwọn tí ọ̀dà, yóò máa ṣe léèwọ̀ fún wọn. Nínú ipò tọ́lọ́ntọ́ ànábì Muhammad sínú sallallahu alayhi wa sallam. So tó bá rí bẹ́ẹ̀, àìmọ̀kan àti àìmọ̀ pàtàkì ànábì àti àìmọ̀ bó lọ́lọ́run ṣe kí ànábì tó àti àìgbọ́ Kùránì yìí ní mọ̀ mú yẹn sọ wípé ní ìta ànábì sọnù ànídìí ẹ̀. Tó wọ́n wà ní pé ẹ ṣe bí àwọn sọ̀hábà ni wọ́n gbà àdìsí wá, àdìsí tẹ̀dẹ̀ rí yìí, oríṣiríṣi ọwọ́ ló ti kàn án. Àfáà, àwọn tí wọ́n gba àdìsí wá náà ni wọ́n gba Kùránì táǹkà wá fún wa. Ọ̀gbọ́sẹ́, àwọn tí wọ́n ṣe kí ni o, tí wọ́n gba àdìsí náà wá ní kí ni o, àwọn náà gba Kùránì náà wá. Tá a bá ti lè suspect wọn, tá a lè kẹ́fín burúkú sí wọn wípé wọ́n lè parọ́ nu hadith, fàfíl Kùránì àwòlà, wọ́n lè parọ́ nu Kùránì náà nù ni. Tá a bá lè sọ wípé ní àwọn sọ̀hábà nẹ́bì àbáwọn tábì yìí o, wọ́n lè parọ́ nu hadith ànẹ́bì tí wọ́n gbé wá fún wa pé tọ̀, kọ́dà ní sọ yóò Bukhari gan, irọ́ ni gbogbo ẹ̀. Àà á sọ fún wa bákan náà pé ní ṣe báwọn tó gbà yìí náà gbélé yìí náà, àwọn náà sì làkọ́kọ́ alágbọ̀ọ́yé nínú ẹ̀sìn yìí. Ànábì ń bẹ láàrin wọn tí wọ́n rà nẹ́bì sójú. Ẹni tó bá sojú yẹn báyìí, tó bá lọ́rọ̀ gangan àti parọ́ mọ́ mọ́ ń le bí ẹni tí ò sí ń bẹ̀. Ìtọ́lọ́run bá wọn gbé lórí ilẹ̀ lẹ̀, tí wọ́n rọ́ lọ́hùn sójú, wọn rọ́ lọ́hùn sójú. Wá wò wò nínú tírà kan, àwọn tí wọ́n gba hadith ànábì wá, bí wọ́n ṣe wá pọ̀ tó, bí wọ́n ṣe pọ̀ tó, bí wọ́n ṣe pọ̀ tó, oríṣiríṣi tírà ní sọ̀rọ̀ ń pa wọn. Àmọ́ tí mi ra lébi mélòó kan ṣe ọ wípé nínú tírà àfa Ibn Abi Hatim ar-Razi, Imam Bukhari, tó ń pè ní at-Tarikhul Kabir, òun kó èèyàn bíi 13,000 plus, ó ṣàlàyé ìtàn ayé wọn, ó sọ bó o ni wọ́n ṣe rí èyí wọn bẹ́ẹ̀. So Ibn Abi Hatim wá dé lẹ́yìn rẹ̀, òun náà kọ tírà tiẹ̀ náà títí ẹ jẹ́ bí èèyàn 18,000 lè sọ̀rọ̀ wọn, àwọn tó ń ṣe kí ni o, àwọn tó ń kọ́ àdìsá níbi jọ, at least àwọn bíi 18,000 yìí lójú tírà bí ẹ́ dókítà bá dé tírà míì, á tún rí jù bẹ́ẹ̀ lọ, jù bẹ́ẹ̀ lọ káàkiri, bíi Tàdíbù Alkamal, Alkamal fúnra rẹ̀, Tàdíbù Alkamal, Tàdíbù Tàdíb, Tẹkiribu Tàdíb, Tàdíbù Tàdíbù Tàdíb, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn tírà sí àwọn alámì nùbàlá rẹ̀ lẹ́yìn wa yìí, sí yàrá àlámì nùbàlá òun rẹ̀ lẹ́yìn wa yìí, ọ̀rọ̀ àwọn tí wọ́n jẹ́ aṣíwájú àwọn àgbàlagbà onímọ̀ ni wọ́n kọ. Tó túmọ̀ sí pé ní ọ̀rọ̀ ẹ̀sìn yẹn ṣe ń tọ́ dàrú, ìsìláàmù yẹn ṣe ń tẹ́ mọ̀ béèrè pé ń tó gbélé wa bóná ti bí ń bo ló ti wá, gbogbo ẹ̀ ló ti wà lákọọ́lẹ̀. Ẹnìkan béèrè pé ní ṣé Buhari ló gba Kùránì wa ni? Ọlọ́run ṣàánú wa nú ayé yìí o. Sórí bí Bukhari ṣe wà ń, ó kó tíra jọ ní kọ̀kọ́ tíra fúnra rẹ̀. Nítọ́pọ̀lọpọ̀ èèyàn ọmọ inú, ó kó tíra jọ ní kọ̀kọ́ tíra fúnra rẹ̀ pẹ̀lú tí ó gbà wá lẹ́nu àwọn táwọn náà gbà lẹ́nu àwọn àfáà wọn, táwọn náà gbà lẹ́nu àwọn àfáà wọn, táwọn náà gbà lẹ́nu àwọn àfáà wọn, táwọn náà gbà lẹ́nu àwọn sàhábà nẹ́bì, táwọn sàhábà gbà lẹ́nu ànábì àwọn sàlám. So bí ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀sìn ṣe rí nìyẹn. So látara báyìí, ibẹ̀ ló ti mọ̀ wípé ní sórí kí irọ́ tó lè wọnú Islam, irọ́ wọn ò múra gan, irọ́ wọn ó ṣe kí ni o.
Jákèmọ̀lù sọ nú ọ̀rọ̀ rẹ̀ pé ní ó rọrùn torí pé àdìsí pọ̀, àdìsí ò lè, àwọn olè ká àdìsí jọ tán. Mo sì ń bọ̀ wá bẹ̀, mo ń bọ̀ wá bẹ̀ náà, mo ń bọ̀ wá bẹ̀. Ẹ jẹ́ mọ́ gbé báyìí, mi ní fẹ́ pìlì rẹ̀ torí pọ́jọ́ ti lọ. Gbogbo àwọn àlá ti gbọ́. Ó sọ ń bì kan wípé ànábì ti ń lo òkà góòlì tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọkàn dídọ́ kan ó sì yọ́ dànù. Àwọn wá wọnú Kùránì, àwọn ò ríbi tọ́lọ̀ tí ní kọ́ mọ̀ ṣe bẹ́ẹ̀. Á bí òun náà àti gbogbo àwọn tó bá rí bẹ́ẹ̀ àti gbogbo wa náà kájọ bira wa wípé ní ǹjẹ́ kànẹ́bì yọ òkà òun kó wá yọ ọ́ sọnù, ìjọ ṣe pẹ̀lú ìfẹ́ ẹnu ni? Tó bá ṣe pé bó ṣe yọ ọ́ sọnù kò láṣẹ Ọlọ́run nínú, tí Kùránì sì ń sọ̀kalẹ̀, Kùránì ò ní dákẹ́. Mo sọ lẹ́ẹ̀kan pé tẹ́ ẹ bá ti kẹ́fín sádìsà nẹ́bì, ẹ kẹ́fín sí Kùránì náà, ẹ padà ní pé ní à ó dàbí ẹni wípé ní bóyá ó wà nínú Kùránì báwọn àwọn aráabí ni wọ́n yọ kúrò, ẹ ti kẹ́fín sí Kùránì náà nù ni. Tẹ́ ẹ bá ti wá kẹ́fín sí Kùránì, gbogbo tèmi àti ìjọsìn nínú ẹ̀sìn ó ti ní kẹ́fín sínú. Àà táwọn tó bá gbẹ̀sìn wá fún wa tán bá lè parọ́ nú àdìsà nẹ́bì, ní tá à ń sìn òun gan, ẹ̀sìn tá a gbé lọ Ìsìlámù gan, òun náà ẹ̀sìn rọ́ ní ọ̀fẹ́ jẹ́. Torí pé àwọn tó gba Kùránì wá, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lè ka Kùránì ń, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ni wọ́n gba Àdìsá nẹ́bì wá. Tán bá ti wá parọ́ ń bì kan níbi èmi nǹkan. So ká bira wa wípé ní ànábì kan dédé yọ òkà kúrò ó sì yọ sọnù, ẹ dákun, sọ yọ pẹ̀lú ìfẹ́ ẹnu ni? Tí ọba ti tó bá ṣe kọ́ yọ pẹ̀lú ìfẹ́ ẹnu, wal iyadhu billah, àwọn ò ní bá yín lọ pẹ̀lú irú nǹkan bẹ́ẹ̀. A ṣe pé onífẹ̀ẹ́ ẹnu lànàbì nìyẹn, nítorí pé ẹ fẹ́ gbé pọ́ìntì yín díẹ̀díẹ̀ pẹ̀lú ẹsẹ̀ rẹ̀. Àmọ́ tó bá ṣe pé ẹ bá gbà pé kò yọ pẹ̀lú ìfẹ́ ẹnu, alhamdulillah, a ṣe pé ní revelation ló tẹ̀lé. Revelation ń dandan kọ́ ni kó pẹ̀lú Kùránì tá a máa kà, tọ́lọ́wọ́n ọba ti yọ̀ǹda kó pẹ̀lú Kùránì kíkà, kó pẹ̀lú hikma tasọ̀kalẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà ni wípé Ọlọ́run lálàyé Kùránì wà fún Ànábì Muhammad. So nínú àlàyé Kùránì ń gan, òun náà ni yíyọ òkà òun kúrò ńbẹ̀. Nínú hikma òun ni yíyọ òkà òun kúrò ńbẹ̀. Nínú ìmọ̀ tọ́lọ́ ń bọ́ ànábì tí ó lè bá bá ẹnì kankan ní ẹ̀sìn yìí, tọ́lọ́ ànábì ló gbé Ìsìlámù wa, tọ́lọ́ wọn lè bá bá ńlá bá bá ẹnì kankan mọ́, òun náà ni yíyọ òkà òun kúrò ńbẹ̀. Ẹ̀dá ṣe yín lé ní. Bákan náà ni wípé ní tó bá wá ṣe wípé ní yíyọ òkà òun kúrò, ìmọ̀lẹ́ ànábì fi ṣe, àá ìmọ̀ òun bó ṣe wà òun ìmọ̀nà ní ọ̀jẹ́ wattiba'uhu alayhi hudan, ká tẹ̀lé ànábì lórí ìmọ̀nà pé yóò ká sọnù kò ló mọ̀ òun, wallahi ìmọ̀nà ni. Láéláé ànábì ò ní ṣe nǹkan tí ó jẹ́ àánú fún un. Tá ànábì bá ti wá ṣe ń tọ́ jánù, àwa tá a wà lẹ́yìn rẹ̀ kí láwa jẹ́? Tá a bá pẹ̀lú àlùmọ̀ tó lápọ̀nlé torí pé ànábì wa lápọ̀nlé ni. Tá a bá jẹ́ ní ìmọ̀nà torí pé Muhammad jẹ́ ní ìmọ̀nà ni. Tá a bá ti wá lè kẹ́fín sànábì nítorí òkà góòdù tá a fẹ́ lò, àwa gan ní ìkẹ́fín sí ni wá. Ẹ̀sìn tá à ń ṣe ò nífẹ̀ẹ́ nítumọ̀ mọ́. Ọ̀gbọ́sẹ́ wípé ànábì yóò ka góòdù kúrò lọ́wọ́, àwa rí i pé bó ṣe wá yọ òun torí pé Kùránì sọ̀rọ̀ ń pa rẹ̀, tó bá rí bẹ́ẹ̀ ànábì fìfẹ́ nu yọ kó nu. Ah káì, bọ́ ọ bá ti sọ bẹ́ẹ̀, àìmọye nǹkan iná ni ọmọ tí mo sọ pé ànábì fìfẹ́ nu ṣe. Eléyìí ọmọ ṣàlàyé fún ẹ pé Ọlọ́run kí ànábì pẹ̀lú ìmọ̀. Ọ̀dà alápèjúwe nísìnyí nínú Al-Kùránì látòkè délẹ̀, ẹ ní bá ń bẹ̀ wípé tíyẹn bá dénú sàárè tán, àwọn màláíkà ó béèrè béèrè lọ́wọ́ rẹ̀. Ànábì sì sọ, a sì gbọ́dọ̀ mọ́ gbàgbọ́, àgbọ́dọ̀ mọ́ tẹ̀lé. Níbo ló ti rí yìí? Ṣé ká nígbà tí ò sí nínú Kùránì nísìnyí àti pé kò sí nìyẹn? Ẹ́ ọ gbọ́sẹ́, bẹ́ẹ̀ bá kírun tàbí pé kíni àfi kó sálámọ̀ kó tó dìde. Níbo ni tẹ́ ẹ bá kírun tẹ́ ẹ sálámọ̀ wà nínú Kùránì? Ọ̀dà sẹ́yìn ọ̀wá ní sálámọ̀ kàn dìde fi ó sì máa lọ sónírun. Àà kọ̀bùlé àti bàdí tá a máa fi ń tún òun ṣe, níbo ló wà nínú Kùránì? Téèyàn bá sì wá dáràn ń bi irun, yóò san àbí òní san? Ṣé tí ó bá san sí yóò nírun? Kò lè nírun. Ta ló wá fi yún pa nígbà Muhammad tí ọjọ́ wà nínú Kùránì, tó wá pé torí pé fẹ́ lò ká góòdì nìkan lẹ́yìn padà wá rí i pé ní ànábì níta ànábì sọ òun ẹ wà nínú Kùránì, ẹ̀ rí ẹ wá sálámọ̀ lẹ́yìn òun náà wá kárì. Ẹ wá kóbùlẹ̀ àti bàdúrà nínú Kùránì kárì, tẹ́ ẹ bá ti rí ẹyà mọ́ sí mọ́ kárì, tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀.
Ẹ kàn dé mọ́sálásí, ẹ sì kírun, ẹ mọ́sálásí, ẹ̀ dẹ́ mọ́ lọ padà. Kẹ̀kọ́ àwọn èèyàn mọ̀ pé alágbọ́dá ti padà wá ya wèrè pátápátá mọ́ tí ń ṣe kọ̀tẹ́ wá sí làákàyè mọ́. Èyí ń bẹ́ẹ̀. Nínú ọ̀rọ̀ tó jẹ́ pọ́ìntì tó jójúlówó tá a lè ṣàlàyé nínú kan tí Jákèmọ́ ló sọ, òun náà ni wípé ní ó ní Ọlọ́run ọba wa subhanahu wa ta'ala, Ọlọ́run sọ alukur'an, wàláhì bó ṣe rí nù ni. Àmọ́ Ọlọ́run ó sọ àdìsí gẹ́gẹ́ bí nǹkan tó sọ. Ó ní Ọlọ́run sọ Kùránì bí, àmọ́ àdìsí ni. Naam, a sọ fún wa wípé ní sábàtà lóòótọ́ fẹsẹ̀ yín lọ, Ọlọ́run sọ wípé ní inna nahnu nazzalna dhikra wa inna lahu lahafizun, àwa la sọ àdíkìrù kalẹ̀. Allahu akbar. Sọ̀rọ̀ kẹ́límà díkìrù yìí tó bá dá wa lóhùn nìkan nínú alukurani lọ́pọ̀lọpọ̀, alukurani ni máa ń rí fáàsì. Àmọ́ tí nǹkan nǹkan bá tẹ̀lé ẹ́, ìmọ̀ túmọ̀ àdísà nàbì sallallahu alayhi wa sallam. Lásọ̀lẹ́hìn Ọlọ́run pé wa anzalna ilayka dhikra litubayyina linnas. So alifu alam tó wà lára zikiru ń bí yìí, alifu alam tó ṣe kí ni tó wà lára zikiru yìí, àwọn àfáà mọ̀ pé listigirọ́kìlì jeans, gbogbo ìran tọ́lọ̀ sọ̀kalẹ̀ fún ànábì alifu alam fẹ́ protect, òun ní ó kó sínú zikiru yẹn tọ́lọ̀ wá ń protect gbogbo ẹ̀ lápapọ̀. Nínú ẹni kí nínú ẹni hadithi wa, ọ̀rọ̀ ni wa anzala Allahu alayka alkitaba wal hikmata, mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wa allamaka ma lam takun ta'lam, mẹ́tẹ̀ẹ̀ta ni ìmọ̀ nábì, hikima tọ́lọ̀ sọ̀kalẹ̀ fún ànábì, Quran tọ́lọ̀ sọ̀kalẹ̀ fún ànábì, gbogbo ẹ̀ lápapọ̀ ló gbọ́dọ̀ wà protected. Tí màá nábì ọba ti ní protection, ìmọ̀kímọ̀ nù táà ní tọ́jú tá a bá tẹ̀lé ànímọ̀nà bí hikima tọ́nà fi kí ẹ̀rọ pé wadhkurna ma yutla fi buyutikunna min ayati llahi wal hikmata wal hikmati. Ẹ̀yin ìyàwó ànábì, ẹ máa rántí ntọ́lọ́wọ́n ọba, ẹ máa ka ntọ́lọ́wọ́n ọba ń sọ̀kalẹ̀ sínú ilé yín tí wọ́n ń kà nínú ilé yín, min ayati llah, nínú ohun àmì Ọlọ́run yóò alukur'ani, wal hikma, àti hikma tá a fi rán ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ dákun, tọ́lọ́ ní káwọn ìyàwó ànábì náà mọ̀ ká ṣé Ọlọ́run wa ní protect òun náà? So hadisi náà kọ́ protected ní bó ṣe wà ní Ọlọ́run protect ẹ̀. Bó Ọlọ́run ṣe wá protect ẹ̀, ya Allah, Ọlọ́run protect hadisi ànábì débi wípé ní bá ànábì ti bẹ̀rẹ̀ sí ní mọ̀ sọ báyìí ló ti ní protection. Nínú Musnad Imam Ahmad, volume alákọ̀ọ́kọ́, Musnad Abubakar, Imam Ali ridwanullahi alayhi, ẹgbọ́n tó sọ ni, ó ní bóun ṣe wà yìí, tá ànábì bá sàdíìsì kan tóun bá wá gbọ́, Ọlọ́run ọ̀ràn òun ṣe láti lò ó níwọ̀n bá bágbára àwọn bá ṣe mọ́. Àmọ́ tẹ́nìkan náà sọ hábà nẹ́bí bá sọ pé ànẹ́bí sọ, ó ní ìsáhálàftuhu nípe lágbájá búra fún mi bá ànẹ́bí lọ sọ bẹ́ẹ̀. Sórí pé kí ló ṣẹlẹ̀ ń protectant ó ti wà lẹ́sẹ̀kẹsẹ̀ lórí pé lára kò ní lọ jìnnà, búra fún mi sáà nẹ́bí lọ sọ. Kìí ṣe pé ń kẹ́fín sí sọ̀hábà fà bíi tiwọn. Sọ̀hábà tó kulluhum adul, onídéédé ni wọ́n, ẹni tá a nígbàrà ti sí ní gbogbo wọn. Àmọ́ Ìmáàmù Àlí ní pé ní tí sọ̀hábà kan bá wá kàdíìsì fún ipá níbi sọ wípé ní kí wọ́n dákun búra fún mi, wọ́n ní wa inna Aba Bakr ní haddathani, Abakari kàdíìsì fún mi, Abakari dẹ̀ ní ìkéṣẹ́ ní tá à ń kẹ́fín sí àníndìkó sọ kókó búra fún wa. Bó ṣe wá bẹ̀rẹ̀ nù ni, bó ṣe wá bẹ̀rẹ̀ nù ni, àwọn àáfàá wa ń tẹ́wọ́ gbà, wọ́n wá ń tẹ́wọ́ gbà, wọ́n wá ń tẹ́wọ́ gbà. Sọ̀hábà níbì náà wọn kálukú wọn ṣàmójútó. Àáfàá Muhammad ibn Sirin ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ la nas'alu nasa, nígbà tó ṣe yí pé ní àṣẹ́kùbọ̀ wà já níbi sí wa, táwọn sọ̀hábà sì pọ̀ láwùjọ, a nídìí ká mọ̀ sọ pé lágbájá dákọ̀ àáfàá rẹ̀ fún wa. Àmọ́ ńgbà tó di pé ní fitna bẹ́lẹ̀ gbàmù, tó di pé ní eléyìí fẹ́ mọ̀ sọ̀pọ́tì eléyìí lágídí, eléyìí fẹ́ pé lè lọ́wà lójú ọ̀nà, eléyìí fẹ́ pé mo gba ti lágbájá, ó fẹ́ máa fi ẹ̀rí jẹ́rìí ọ̀rọ̀ rẹ̀. A sọ fún wa pé ní sámúlà náà rijalakum, ẹ dákọ̀ àáfàá yín ká gbọ́, ẹ dákọ̀ àwọn tó kọ́ yín. Tó bá ti wá sí pé àáfàá àwọn tí wọ́n dákọ̀ nínú bídíà lọ́wọ́ à nígbàdí sí lẹ́nu rẹ̀. Òrí àpèjúwe bẹ́ẹ̀, ká ní wípé ní níbi táwọn èèyàn ní dogmatism àti tán jẹ́ oní fanatism dé, tó bá ṣe pé ní Sheikh Adam, Sheikh Amali bá sẹ̀mí láyé ànábì, àwọn bá pẹ̀lú kan náà sọ̀hábà ànábì, à ń tó ṣẹlẹ̀ láàrin wọn táwọn karambà ní burúkú yìí tán fi ń sọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ tí ọ̀dà, ọ̀rọ̀ tó le tó le ni wọ́n ti máa wádìí sí fún lágídí. Àwọn eléyìí kọ́ ni.
Ìkànjọ́ kan wọ́n ní wọ́n bí wọ́n sọ fún pé ní Ahmadu kìíní kan ní jẹ́ pé Ahmadu, ó rí nǹkan tí Ṣáfì àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ ń ṣe ni. Ó ní ẹyẹ bọ́ síbí, lágbájá báyìí káàdìsì fún mi, lágbájá báyìí káàdìsì fún mi. Ọlá níbi sọ wípé ní ọ̀gbẹ́ni nǹkan padà dìde nínú àlùmọ̀ yìí, ismuhu Muhammadu ibn Idris ash-Shafi'i asharru ala ummati mina shaitan. Ó ní ànábì ó lẹ́nu tí ọlọ́run ó parọ́ nù. Ó ní wọ́n sọ pé ànábì sọ wípé ní ọ̀gbẹ́ni kan padà dìde nínú àlùmọ̀ yìí, orúkọ rẹ̀ ó máa jẹ́ Muhammad ọmọ Idris ash-Shafi'i, ó lè má lùmọ̀ òun Jésù lọ. Nítorí kínú àsọ̀bíyà wípé àjẹ́ onímọ̀dé àbí lágbájá wá wò wò gbogbo ẹ̀ lápapọ̀. Àwọn àfáà wa lákìyèsí, àwọn àfáà Yahya ibn Ma'in, téèyàn bá kàtàn ayé wọn, gbogbo ayé wọn táwọn wákàkí ni pé ní lágbájá tẹ ní pé ọmọ àdìsá níbi tó ha sórí ẹja tún tẹ̀sí ẹ̀ wò, ẹja dá àwọn àfáà rẹ̀ rú mọ́ lọ́wọ́. Sọ̀rọ̀ pé bí wọn náà ti mọ how kọ àwọn players nínú tíìmù kan, tọ́mẹ̀ntọ́ wà ní bench àtẹ̀ntẹ́ pé máa gbá bọ́ọ̀lù gangan, tọ́mọ̀ ka méjìlá méjìlá lọ́tọ̀ọ̀tọ̀, àbí wọn ti máa ń kà ó lè ní pé kìnnì kan kìnnì kan ní gbá wíńgì, kìnnì kan ní gbá left, kìnnì kan ní gbá middle, kìnnì kan ní gbá middle, àbí kí wọ́n sá tó pọ̀ bóun ṣe lè tóun tó yẹ pé ní tá bá béèrè pé ní látìgbà tó ti join tíìmù báyìí, ọmọ mélòó ni wọ́n ti rà, yóò mọ̀ rántí. Ọmọ mélòó ni wọ́n ti lóònù jáde, yóò mọ̀ rántí. Mélòó ni wọ́n ti padà wá tà, yóò mọ̀ rántí. Mélòó ti fi klọ́ọ̀bù lẹ̀, yóò mọ̀ rántí. Bẹ́ẹ̀ làwọn eléyìí ṣe máa rántí àwọn àáfàá wọn sórí àtàwọn tí wọ́n kọ́ wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa há àáfàá alágbájá, àáfàá alágbájá tí lágbájá báyìí gbajúmọ̀ àbí wọn náà wò lóde ní ìbáyìí nísìnyí. Ó kéré nú ọmọ mọ̀rìkàzí tí ó mọ̀ wípé ní nínú àwọn àáfàá ṣé Ádámù ni bàbá ẹ̀sìn ní òbí wa ń lọrin wa ní ọmọ wípé àáfàá Àdàmú náà mọ́ jìnnà pẹ̀lú àáfàá wọn. Ó sì kéré nú ọmọ Sheikh Kamali, ọmọ kí bàbá wa Sheikh Kamali Àdàbí, tí ò ní mọ̀ wípé ní Sheikh Tajul Àdàbí àáfàá àgbà ni fún Sheikh Kamali. Bá a ṣe há ni bẹ́ẹ̀ làwọn náà ti máa há pé lágbájá báyìí tó jẹ́ gbajúmọ̀ òun, àáfàá báyìí láfáà rẹ̀, àáfàá báyìí láfáà àfáà rẹ̀, àáfàá báyìí láfáà àfáà rẹ̀, èdè rẹ̀ sàhábà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. So àwa ará àwọn àáfàá bíi Ibn Abi Hatim ar-Razi rahimahullahu ta'ala, ọkọ̀ tí a ti ń pè ní al-Jarh wa Ta'dil, pẹ̀lú àṣẹ́kùbọ̀ kí làwọn ará wájú ń bá bọ̀ wá. Imam Bukhari síwájú rẹ̀ ọkọ̀ at-Tarikhul Kabir, ad-Du'afa as-Saghir. Ó fi sọ pé àwọn wo ni wọ́n máa gba àdíìsì wá tí wọ́n parọ́, àwọn wo ni wọ́n ọmọ ọmọ tó máa ń ṣe ni iṣẹ́ tó máa ń ṣe ni pé ní lágbájá báyìí, ọjọ́ wo ni wọ́n bí, ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ni máa gba àdíìsì ànábì, ta làfáà rẹ̀, ìlú mélòó ló lọ, àwọn wo lọmọ kéwù rẹ̀, ìgbà wo ló hàdíìsì ní dáadáa, ìgbà wo ló di pé kò ha dáadáa mọ́, àwọn wo ni wọ́n jòkó ti jù nu ọmọ kéwù, àwọn wo náà máa wálé kọ̀ọ̀kan nu ọmọ kéwù rẹ̀. Fún gbogbo ẹni tó gbà àdísì ànábì wa lẹ́sìn mọ̀ pé lágbájá báyìí òpùrọ́ ni, lágbájá báyìí àmàfà rẹ̀, wọn ò sí nígbà àdísì rẹ̀. Peter làfà rẹ̀ pé àmàfà rẹ̀ ẹ majhul ẹ̀fílẹ̀ wọn ládìsì rẹ̀ ti ṣe kankan. Wọ́n tún mọ̀ ọ́ débi wípé ní lágbájá máa ń jalè àdísì tí èsì àdísì rẹ̀. Wọ́n mọ̀ débi pé ní lágbájá máa ń parọ́ àfà. Gbogbo ìtẹ́ ìmọ̀ fi ra ààyè kúnra yín lóde ní ìtẹ́ ìmọ̀ parọ́ àfà wọn pé mùdálìsùn lágbájá, ìtẹ́ pé mùdálìsùn nù. Gbogbo àwọn iṣẹ́ wọ̀nyí yìí, òun náà ló túmọ̀ sí protection tọ́lọ̀ fún àdìsá nígbà Muhammad sallallahu alayhi kọ̀ wá sí ìmọ̀ náà nínú ayé tọ́lọ̀ fún protection bẹ́ẹ̀. Wọ́n ń pè àfáà kan ní Ibn Adiy, tọkọ tí àtàn pè ní Al-Kamil fi Du'afa. In tó kó jọ síbẹ̀ lélẹ́yìí, al-wadda'un, àwọn tán máa ń mú èdè àdìsí látẹnu ara wọn. Al-matrukun, àwọn táyé pa wọ́n ti pé àwọn eléyìí ẹ má dọ́dọ̀, ẹ má gbàdísì lẹ́nu wọn. Àwọn ṣẹ̀dídú dọ́àf, àwọn tó ṣe wípé ní líle ara wọn ti lágbára jù ó le. Àwọn kọ̀fífù dọ́àf, líle àwọn eléyìí ò le púpọ̀. Àwọn almutamun, àwọn táyé wò pé àwọn eléyìí máa parọ́, ẹ jìnnà sí wọn. Àwọn eléyìí máa parọ́, ẹ jìnnà sí wọn. Àwọn tó kójọ síbẹ̀ nìyẹn. Bákan náà ni pé ní àwọn eléyìí wọ́n dá wọn mọ nǹkan akọ̀kan dàbí ni. Àwọn eléyìí sì ní àá ògbóǹtarìgì tá a lè gbára tì ní wọn. Ní tó kó sínú tíra tó pè ní Alikamilu fi du'afa nù ni. Síwájú tiẹ̀ náà àti lẹ́yìn rẹ̀, àìwá mọ̀ye àwọn àfa bẹ́ẹ̀ rẹpẹtẹ. Bọ́lá fẹ́ fi àfa àwòkọ́ ilé sí tọkọ àdùn àfa, àìwá mọ̀ye wọn. Gbogbo wọn gbà lọ́wọ́ ara wọn ní sísẹ̀ntẹ̀lé ni, kì í ṣe pé distance ń bẹnu ọjọ́ wọn.
Ọlá pé mo kọjọ́ yẹn ti ń lọ ni àbámọ̀ kàí pé ní lágbájá báyìí kú ń gbà báyìí, lágbájá báyìí gbà, lágbájá báyìí kú ń gbà báyìí, lágbájá báyìí gbà. Téèyàn bá fẹ́ rú nǹkan bẹ́ẹ̀, kọ́ lọ ka àwọn tíra bó làwọn àfáà ti ṣayé. Nígbà tó pé irú nǹkan báyìí tí wọ́n láwùjọ wa ló jẹ́ kí dáwó tí ọmọ wọn tó ń pè ní mímọ̀. Àdìsá níbi ilẹ̀ ń fẹnu kékeré pè báwọn. Iṣẹ́ eré lẹ́rò wípé náà ń pè ní sọ̀yí Bukhari ni, iṣẹ́ eré sọ̀yí Muslim ni. Èmi ọmọ ẹ̀sìn náà nú ayé tẹ́wàá ka tíra bíi thousands tó yẹ pé ń ṣerú sí ẹ̀sìn àfi Islam nìkan. Ẹ̀sọ́ tíra náà tán ń pè ní tíra Ọlọ́run lóde èní yìí tó yẹ pé ìmọ̀ tí ń ṣerú sí ìmọ̀ rẹpẹtẹ ní bí Al-Qur'an, bí Àdìsá níbà Muhammad sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bí nǹkan táwa ń bá lọ jàre. Tí a bá tiẹ̀ wá sọ pé ní ọ̀dà ẹja àgbà tí Jákèmọ̀lù sọ wọlé wípé ní ṣe bó sọ wípé Àdìsá nẹ́bì kò sí àmójútó, kò sí kinní kan, Kùránì níyì sọ̀híhù ní sọ̀híhù rẹ̀ tí wọ́n ní sọ̀híhù nínú àwọn àdìsí kan bá dé pé ní sọ̀híhù ní àmọ́ ní sẹ̀kímù. Alárúbáwá tí ọ̀dà, alárúbáwá tí ọ̀dà. Tó bá ṣe pé ní gbogbo ìgbà tẹ́nìkan bá ti jáde wípé òun rí wípé ní ntẹ́ sọpọ́ wà nù àdìsí yóò lọ bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀ kò sí lọ náà ni. Tá a bá ti gba tiẹ̀ wọlé, a máa wà mòdìtọ́rù láti gba ọ̀rọ̀ sí àrọ́fídọ̀ wọlé. Àwọn rọ́fídọ̀ àgbákò làwọn èèyàn tí wọn ọgbọ́n táwọn wí ni àwọn sọ wípé ní kódà Kùránì gan ò pé. Jẹ́ fún ọ lápèjúwe kan. Ọgbẹ́ni kan bẹ nínú àwọn àfa àwọn ṣíà tó ń pè ní Maisar. Ó lóun gba ọ̀rọ̀ yìí wá látọ̀dọ̀ Abu Ja'far, èyí wọn ọmọ àlínú ni. Ó ní pé ní láwùlà annahu zida fi kitabillah, tí èyí bá ṣe pé ní wọ́n ti áàdì mọ́ Kùránì ní ó dúgbọ́. Ìdí ṣíà sọ nínú ṣíà ní tí èyí bá sọ láì pé wọ́n ti áàdì mọ́ Kùránì ni. Ọ̀gbọ́ wànúkì sọ mínú wọ́n tó rìdíùsì nínú rẹ̀ wẹ́dọ̀n. Mẹ́kọ̀ fíyà ákùnà àláàdí ìjà àwọn táwọn jẹ́ fámílì Àlí, ẹ̀tọ́ àwọn òní pamọ́ fẹ́ni tó bá jọlọ́gbọ́n. Tafsiru àyáṣí ló wà, kìí ṣe wọ́n ní wọ́n pín nínú àwọn àáfàá ṣíyà ẹgbọ́n tí wọ́n sọ. Ó ní pé Kùránì tá ń gbé lọ́wọ́ táwọn sọ pé Kùránì yìí ló pé Kùránì ló ṣe kí, ó ní pé Kùránì wọn gan wípé wọ́n ti dínkù mẹ́, wọ́n ti jó mọ́, wọ́n yọ kó wọ́n tún jó mọ́, ó ti gbọ́. Tó bá ṣe pé ní ká mọ̀ fẹ́ léyìí kàn sí dà pé náà àti dákímọ̀ lù sọ òun, ó dà pé ẹ̀rọ ń bẹ̀rù àdìsí lóòótọ́ ni, ó dà pé wọ́n ti háàdì má àdìsí lóòótọ́ ni, àgbà ti ṣíà náà wọlé, á padà wá di aláìlẹ́sìn. Jẹ́ tún fún ọ ní mi nínú àwọn àfáà ṣíà lẹ́ǹkan sí, wọ́n pè ní Hisham ibn Ma'bad al-Juhani. Nígbà tó wọ́n sọ tiẹ̀, ó ní innal Qur'ana, Qur'an tí ń bẹ lọ́wọ́ wa yìí, wudi'a fi ayyami Uthman, ayé Usmanu ni wọ́n lọ ọ̀hún jọ. Orí báyìí sọ́ra àwọn ọ̀daràn. Èyí táwa tó ń sọ wípé ní Ọlọ́run protect Kùránì nìkan nu ọgbọ́n tí ṣíà tún wọ. Àwọn ṣíà sọ wípé ní àláyé Usmanu ni wọ́n ṣẹ̀ hun Kùránì. Wa anna al-Qur'ana al-haqiqi su'ida bihi ila as-sama', Kùránì ojúlówó gangan Ọlọ́run ti gbé lọ sókè padà. Ǹjẹ́ ń gbà wo lọ́lọ́run gbé Kùránì lọ sókè tọ́lọ́run gbé kó lẹ̀? Ó ní inda martadda sọ̀hábà, nígbà táwọn sọ̀hábà di kèfèrí. Àgbákò ọlọ́mọdé ṣe àgbákò bá ọlọ́mọdé ṣe àgbákò. So ní ta fẹ́ ló bí ni pé ní ẹja gbà wípé ní Jákèmọ́lù ṣe wá sọ pé ní àdìsá nẹ́bí ò ní protection, so nǹkan míì lè wọ̀ ọ́. Àbẹ́lòmí náà wá dé tó ní pé wọ́n kó àdìsí ànẹ́bì jọ, bídíà ní àwọn kìnnì kan sínú àdìsí, ẹ̀wò owó eléyìí ọ̀lọ́ pẹ̀lú làákàyè wọn tí ò sí mọ̀ ń bẹ̀. Eléyìí ṣe wọ́n bù yẹn kò sí mọ̀ ń bẹ̀ ni, wallahi. Díẹ̀díẹ̀ o, kò ṣe kí ni o, kò sí mọ̀ ń bẹ̀. Tá a bá ti gbarú ọ̀rọ̀ wọn wọlé, a gbọ́rọ̀ sí àrọ́ fídọ̀ wọlé. Ọlọ́run tiẹ̀ tún wá mú yín, ẹ mọ̀ sọ pé ní mùsùlùmí ni wọ́n, mùsùlùmí ni wọ́n, ẹ̀gbọ́n tí mùsùlùmí bíi yín sọ. Àwọn ní kí ni wọ́n ní Kùránì gangan, wọ́n ti gbé kó ńlẹ̀, Ọlọ́run ti gbé Kùránì ńlẹ̀ padà, àti bí ọ̀pá Musa tá à ní rí mọ́. Wọ́n ní Kùránì fẹ́ẹ̀kì lọ́wọ́ ẹlẹ́ tá n ká, a'udhu billah. Afa Ibn Hazm al-Zahiri rahimahullahu ta'ala, ẹgbọ́n táfà wí ni. Àfà sọ wípé ní ẹ dákun, tá ń sọ fún yín pé àwọn sí àrọ́ fídíò mùsùlùmí ni wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́ wọ́n gbẹ̀rí wọn jẹ́. Ah, ọlọ́mọba ní káwọn àfẹ́sìn ẹ̀rí ìtìrà mọ́ fọwọ́ kàn yìí, mọ́hálà mọ́ fọwọ́ kàn wọn, ẹ̀rí mọ́ fọwọ́ kàn, ọlọ́mọba ní káwọn àfẹ́sìn. Ibn Hazm ni Rọ́fídọ̀ ní Kùránì ò sí ńlẹ̀ mọ́, ẹ wá ń gbọ́rọ̀ wọn gbọ́ mẹ́tẹ́lá yìí tó rọ́fídọ̀. Ṣé rọ́fídọ̀ pẹ̀lú mùsùlùmí ni? Afáàdé àmọ̀só nínú ọ̀rọ̀ Jakmal, ó sọ pé ní àdìsí pọ̀ débi wípé ní èèyàn ò lè mọyé rẹ̀ tán, kódà ẹlòmíì ló lọ mú kinní kan wá kó lè pè ládìsí ànábì. Àfà, ìwọ gangan fúnra rẹ̀ tíráì rẹ̀ wò. Ẹni tó bá tó bẹ̀, tó bá láyà, kó jáde wá, kó wá níbi tọ̀ òun o, òun sọ àdìsí báyìí, òun sì hun sí i. Àà, wàlẹ́ ẹni èpè wọ́n fún ọ lépè bíi wọ́n fún ọ ní àlìmọ́ ànábì, ó fún ọ ní èpè bíi pé eléré ibú rẹ̀ sì ń parọ́ mọ́ ànábì Muhammad sallallahu. Tọ́ ọ bá wá jẹ́wọ́ pé òun ni ibi tọ́ ọba ti lò ó ní ọmọ láàrin àwọn amatunas, àwọn ogunlọ́gọ̀ èèyàn, àwọn jẹ̀mọ́ mùsùlùmí. Tọ́ ọba débi táwọn àfẹ́sìn bá wà, tán bá gbọ́ ọmú, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́jọ́ mi. Àmọ́ lẹ́mìí tiẹ̀ náà, wọ́n rò pé ó sì ṣe àgbákò ní ìsìlámù yìí o, torí pé ní ìta ànábì ọ̀sọ́ ló ń sọ, ẹ̀mí rẹ̀ gùn ò ní balẹ̀. Wallahi, ẹ̀mí rẹ̀ ò ní balẹ̀. Ẹ́n dámọ̀ wa mọ̀ nsọ kí náà pè ní hadith tó fi ṣe wípé ní àkójọ lẹ́ẹ̀kan náà bẹ́ẹ̀ kó Kùránì jọ. Bẹ́ẹ̀ ni níta pè ní hadith yìí, ibaratun an tafsir al-Qur'an, títúmọ̀ al-Qur'an, àlàyé al-Qur'an náà hadith lẹ́ti gbà. Ìfọ́ Kùránì sí wẹ́wẹ́ kó lè bá àyálù mà nẹ́bì náà, hadith lẹ́ti bá. Ìgbésí ayé ànẹ́bì fúnra rẹ̀ hadith ni. Àwọn àdájọ́ ànẹ́bì hadithi ni. Àwọn fàtáwà ànẹ́bì hadithi ni. Àwọn ìtọ́nisọ́nà ànẹ́bì hadithi ni. Àwọn ìgbanímọ̀ràn ànẹ́bì náà kọ́. Kódà èèdórí ọ̀rọ̀ bó lànẹ́bì ṣe jagun, hadithi ni gbogbo ẹ̀ lápapọ̀. Gbogbo bó ṣe wá pọ̀ tó yìí, sọ̀hábà ànẹ́bì sì pọ̀. Àfà, sọ̀hábà ànẹ́bì pọ̀ débi wípé ní nígbà tá ànẹ́bì ó kú, nígbà tí wọ́n ka àwọn tó jẹ́ sọ̀hábà, àfà, thousands ni wọ́n rẹpẹtẹ ni o, tí wọ́n pọ̀, tí wọ́n pọ̀, tí wọ́n pọ̀ dáadáa. Táwọn eléyìí kan wá jáde látara ìmọ̀ kan, èmi ti sọ láìmọ̀ iye ìgbà, eléyìí sọ wọ́n insult yẹn. Ọ̀rọ̀ ẹ̀sìn pàtàkì ju anybody tí ò bá jẹ́, be it anybody. Ẹ̀sìn pàtàkì ju gbogbo kálukú lọ. Jackman ló wá ń sọ̀rọ̀ kí n tó bá wá rí bẹ́ẹ̀, tó bá rí báwo, tó bá rí báwo, nígbà tí nǹkan ò yé wọn, ẹ̀dá mọ́ sọ́n sójà rẹ̀. A béèrè wípé ní àní ẹ lọ hun wá. Àfáà, tọ́ ọba ti lè fi hun báyìí, tọ́ bá ilé gbé ìdájọ́ kan lọ́wọ́, wàláhì kò ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ àti ìrótù nínú àfọ̀mọ́tọ́lọ́ ń ṣe fún àdìsí ànábì nù ni kámọ̀ so. Tá a bá wá ní pé ní àdìsí dẹ̀rí fún bẹ́ẹ̀, àdìsí mọ̀ọ́dù bẹ́ẹ̀, mọ́ọ́dọ́lù bẹ́ẹ̀, kíní kan bẹ́ẹ̀, gbogbo tó sọ pé wà ń bẹ̀ lápapọ̀ òun kì í ṣe pé nínú àdìsí ló wà. Nínú ìṣe àfọ̀mọ́ àdìsí náà ti máa yóò jáde pé ní eléyìí yìí ẹ gbọ́dọ̀ pé lọ́rọ̀ ànábì, eléyìí yìí lágbádá tí máa ń wí, lágbádá tí máa ń parọ́ ni. Àwọn àfáà ṣe tàhárí débi wípé ní Imam Bukhari ń jọ kan, ó sì fẹ́ lọ gbàdísì lẹ́nu ẹnìkan, ọkàn rí pé ní ẹnu òun fi abọ́ lásán fi ń tan ẹran, kò sóúnjẹ nínú rẹ̀, ó sì padà kọ̀ gbàdísì mọ́. Ǹjẹ́ kí ló dé? Ó ní ẹni tó lè tan ẹran láti wá jẹun tí ò sóúnjẹ ń bẹ̀, ó lè tan ẹran pẹ̀lú ọ̀rọ̀ ànábì. Ló ti gbọ́ àbọ̀ gbọ́. Àfáàwà Abdullahi ibn al-Mubarak rahimahullahu ta'ala, níjọ́ kan wọ́n bí ó ní hadhihi al-ahadith al-mawdu'a, àwọn àdísì tí wọ́n á hun táwọn èèyàn wá ń gbé àgbékalẹ̀ ẹ̀rọ yìí kọ́, ó ní ta'ishu laha al-jahabidha, Ọlọ́run ó yan àwọn èèyàn ńláńlá, àwọn èèyàn tó tóbi tó pé nítorí ẹ̀ ni wọ́n fi ṣẹ̀mí ayé tiwọn àti àárọ̀ àtọ̀sán àtàlẹ́ wọn torí àdísì ànábì, kò sí nǹkan mìíràn tó fẹ́ ṣe ní tí wọ́n jókòó tìǹù ni. Ọlọ́run á máa kẹ́ wọn, wallahi ẹ̀mí wọn máa gùn púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ó rí Imam Tabarani, ó lo 100 ọdún láyé, gbogbo ayé nítorí àdìsí ni, kò sí tíra mi tọkọ. Al-Mujamul Kabir, Al-Mujamul Sagir, Al-Mujamul Awsat, tíra ńláńlá, àwọn tíra tó tóbi, voluminous, tí lọ́n bá káàkiri ní táwọn torí ẹ̀ṣẹ̀ mínú ni. Èyí tó pè ní Mujamu Sagir, ọmọ tó kó síbẹ̀ ni ó kó síbẹ̀ pé ní àwọn àáfàá àwọn tó ṣe wípé ní ọ̀nà ọ̀dọ̀ wọn nìkan ní àdìsí báyìí gbà wá, àdìsí báyìí gbà wá, kò gbọ́dọ̀ ẹlòmíì wá. Imam Ahmad ibn Hanbal rahimahullah, wọ́n bí ń jọkàn pé ní èyí ṣe tẹ́ wá ń gbà àwọn àdìsí dọ̀ífù, tẹ́ wá ń kó wọn jọ, ńgbà tẹ́ ti mọ̀ pé wọ́n kó wọn, ńgbà tẹ́ ti mọ̀ pé àdìsí dọ̀ífù ni, ó ní à ń kó wọn jọ nítorí kẹ́nìkan mọ́ bá dìde kọ́ máa nígbà náà àdìsí kan bẹ sọ ìhù náà nípa àdìsí báyìí àwa náà mọ̀ dọ̀ífù ni.
A sì ń tọ́jú ẹ pamọ́ dà àwọn tí ń bọ̀ lẹ́yìn wa kán lè mọ̀ pé àdìsí yìí dọ̀ yìí fún ni. So yẹn tó fà tán fi iṣẹ́ kù fúnrú wa nù ní ká lè mọ̀ pé àdìsí eléyìí ọ̀lọ́ ànábì ọ̀sọ́ bẹ́ẹ̀ o, ọjọ́ tí ń lọ jàre. Tọ̀ bákan náà ni pé ní kẹ́lìmà àdìkìr, àwa ń gba ẹ̀gbà wa rẹ̀ wá látọ̀dọ̀ àwọn sọ̀hábà, látọ̀dọ̀ àwọn tábì bí àfa Al-Hasan al-Basri tó sọ wípé ní àdìkìrù yẹn o, àdìsí ànábì ní rí fàṣí. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá ní bí ẹnì kankan nù wọn wípé kọ́ tiẹ̀ fún wa láfẹ́ ẹyọ kan báyìí nínú àwọn ẹni ìsíwájú. Adúpẹ́ fọlọ́run wípé ọlá àbàtà ní máa módò sàn, ọlá bàbá ọmọ ní mọ́ mọ́ ọmọ ẹ̀yàn. Àwọn tọ́lọ́run fi kẹ́ wa nínú Ìsìlámù, Ọlọ́run ní ká láwọn aṣíwájú bí wọ́n ṣe rìn kò pamọ́, ìmọ̀ wọn kò pamọ́, ìgbésí ayé wọn kò pamọ́, gbogbo ẹ̀ lọ́la kọ́ọ́lẹ̀. Ẹ mú wá fún wa nú ẹnìkan nú wọn tó ṣe wípé ní irú nǹkan tẹ́yìn sọ yìí làwọn náà sọ. Naam, Jákèmọ́lù wá dáa nìkan, mo wá fẹ́ wọnú ọ̀rọ̀ báyìí. Jákèmọ́lù sọ wípé ní nígbà tá Ànábì fẹ́ sọ̀rọ̀ nípa wípé ní gold déwọ̀, ó ní hurrimat, ó ní hurrima, wọ́n ṣe é léèwọ̀. Ó ní àwọn wá lọ wọnú Kùránì, àwọn wá ríbi tọ́lọ́run ti ṣe é léèwọ̀. Ànábì náà tó wọ́n sọ pé ní haramutu, mo ṣe é léèwọ̀. Ah, Ọlọ́run o, kò mọ̀ dá kéèyàn ya olódo o. Mo sọ pé mi ní sọ̀rọ̀ tó máa ní insult nínú, àmọ́ ah, wallahi, ìgbà míì a gbọ́dọ̀ ṣàlàyé ọ̀rọ̀ pé kò dá kéèyàn ya olódo o. Eléyìí ṣe insult, odó ní odó, odó tó fojú hàn. Ah, Lárúbáwá lo fíìlì majhul, èyí ò ní pé ní àgbékalẹ̀ ọ̀rọ̀ ìṣe fún ẹni tó ṣe wípé ní àmẹ́ni tó ṣe, agbéwá nígbéwá àmẹ́ni tó ṣe. Ìmọ̀ nírísìn rẹpẹtẹ tó máa fi ń sọ bẹ́ẹ̀. Tó bá sọ pé nítorí pé ànábì sọ wípé ní ó rí mọ̀ nísìnyìí, ànábì kọ́ ló sọ, Ọlọ́run kọ́ ló sọ nìyẹn, ká wá dànù lọ́wọ́ túmọ̀ sí ẹja padà sínú Àlùkùránì padà. Ọ̀gbọ́ Ọlọ́run ní pé ní hurrimati alaykumul maytatu wad-damu, òkú ń bete, òkú tí ọ̀bọ bẹ, ẹ̀jẹ̀ tán bá dú lára nǹkan tá a bá pa. Ọlọ́run ní hurrimati alaykum, wọ́n ṣe é léèwọ̀ fún yín. Ọlọ́run ọ̀sọ́gbọ̀n lòun ṣe é léèwọ̀ mbẹ́ o, kọ̀pá ànábì ló ṣe é léèwọ̀ o. Fíìlì mọ̀jìhúlù yẹn lọ́nà náà ló ń bẹ̀ ṣèyí ò lé ní. Níbòmíì Ọlọ́run ní wa hurrima dhalika ala al-mu'minin, wọ́n ṣerú àwọn nǹkan báyìí léèwọ̀ fáwọn mùmìní. Wọ́n ṣerú àwọn nǹkan báyìí léèwọ̀ fáwọn mùmìní. Ta ló ṣe èyí ń bẹ́ẹ̀? Nínú Al-Qur'an bákan náà, Ọlọ́run ní uhilla lakum laylata siyami, wọ́n ṣe lẹ́tọ̀ọ́ fún yín lóru àwẹ̀, arrafathu ila nisaikum, kẹ́ súnmọ́ àwọn obìnrin yín. Ọlọ́run ọ̀sọ́gbọ̀n lòun ṣe léwọ̀ o. Jákèmọ́lù jáde wá o, àtàwọn táwọn náà bá ń gbọ́rú bẹ́ẹ̀. Níbòmíì Ọlọ́run ní wa uhilla lakum ma wara'a dhalikum, àṣelẹ́tọ̀ fún yín ìtọ́ bá ti yàtọ̀ sáwọn eléyìí náà tá nípa ẹ̀gbọ́dọ̀ fẹ́ wọn yìí. Ẹ dákun, gbà tọ́lọ́run bá wá sọ báyìí, sọ wá túmọ̀ sí pé Ọlọ́run kọ́ ló ṣe é ni. A wàá pe jákèmọ́lù wá wá wá, àwọn táwọn náà bá dàbí rẹ̀ ẹ̀wà ẹ̀wà. Lárúbáwá máa ń gbé sí rọ fíìlù mọ̀jìhúlù kalẹ̀. Èyí ni pé ní òṣùwọ̀n àbí ìsọ̀rọ̀ kan ń bẹ tó ṣe pé ní tí Lárúbáwá bá kọ́ kalẹ̀, ẹ rò pé ẹni tó ṣe iṣẹ́ yẹn, ẹni tó máa jẹ́ subject inú sentence yẹn ò sí ń bẹ̀ ni. Bẹ́ẹ̀ dẹ̀ ni ó láwọn reason tó ṣe kí ni o tán máa fi ń ṣe bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́, ó lè jẹ́ nítorí lil ijaz, láti ṣe é ní ṣókí, wípé ká má jẹ́ kọ́rọ̀ ó máa gùn mọ́, ká má jẹ́ kí ọ̀rọ̀ ó máa gùn mọ́. Èyí wòye ní. Ẹlẹ́ẹ̀kejì, lil ilmi bihi, nítorí pé àti mẹni tó sọ̀rọ̀ wọn, àti mẹni tó ṣe kinní yẹn. Ìdán ẹ dákun, iṣẹ́ ta lànàbí ń jẹ́? Iṣẹ́ Ọlọ́run. Ọwá ní húrimọ̀, wọ́n ṣe é léèwọ̀. Ta ló wá ṣe, ta ló fẹ́ ṣe léèwọ̀? Ṣé ànábì ń jíṣẹ́ bá bẹ́ẹ̀ lòmí àfi iṣẹ́ Ọlọ́run ni? Ànábì ò jíṣẹ́ àwọn tó bí, iṣẹ́ Ọlọ́run lànábì ń jẹ́ ẹ̀. Ìdán tó bá ní wọ́n ṣe é léèwọ̀ ọ̀hún, a gbọ́dọ̀ ponú fá títí ká mọ̀mọ̀ pé ní Ọlọ́run ní rìfáà sí. Ẹ akramakumullah sheikh, Wọ́n tún fún mi láyà kan bí wípé kùtìbà alaykumu siyam àti kùtìbà alaykum idha hadara ahadakumul mautu ahadakumul mautu. Nígbà tí kú bá dé bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan yín, wọ́n ti ṣe é lófin. Ta ló ṣe é lófin? Allah, Ọlọ́run ọba. Ó sì wà ní Kùránì nínú ni sọlọ́run wá ṣe lófin mọ́ ni. Ìdán wọ́ọ̀dù tó fẹ́ fi tó àdìsí ànábì wípé ànábì ni wọ́n ṣe é léèwọ̀, àwọn sì wà nínú Kùránì àwọn ọba. Ànábì ọ̀wá sọ pé òun lòún ṣe é léèwọ̀, tó fẹ́ torí ẹ̀dá àdìsí nínú àgbẹ̀ olódo ní ọ, aláìmọ̀kan ní ọ. Tó bá yí ọ dáadáa, ọmọ pé Ọlọ́run lànábì ń rí fáàsì. A sì sọ bákan náà wípé alukur'anu limatiluwu wàlùkùránù ghayru limatiluwi, kùránì tí wọ́n ń kà tá a mọ̀ kà ẹ́ àti kùránì tó ṣe pé ní a mọ̀ kà wọn náà ní àlàyé báyìí ni a ní kà á lórí irun, a ní fún dájọ́ kùránì gẹ́gẹ́gẹ́gẹ́. Gbogbo Ọlọ́run fi ká nígbà Muhammad sallallahu alaihi léyìí tó fẹsẹ̀ múlẹ̀ tọ́lọ́ náà wínú kùránì nífa ẹ́ àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kódà bẹ́ẹ̀ nígbà míì gan, wọ́n máa ń tọ́jú ẹni tó máa jẹ́ object subject inú sentence yẹn pamọ́. Nítorí kí ni o? Nítorí àtàhàkìr, afẹ́ yẹ̀yẹ́ ẹni òun, àbí àtàdìm, afẹ́ gbọ́lọ́hún tóbi. Sọ bá rí bẹ́ẹ̀, ànábì ní hurrima hadha, wọ́n ṣe léyìí léèwọ̀. Ànábì fi ń bàbàrọ̀ ọba tó ṣe é léèwọ̀ ni. Jákèmọ́lù wa bẹ̀rẹ̀ sí ní máyà Kùránì wa. Jákèmọ́lù sọ pé Ọlọ́run sọ pé ní zuyina linnasi hubbu shahawati minan nisa. Ọba káyà náà délẹ̀, inú mi wá dùn, ayọ̀ mi wá kún pé ah, ọ̀gbẹ́ni yóò bọ́wọ́. Ó ṣe kí ni o? Ó bọ́wọ́. Láṣà Sheikh West ni wa, wọ́n ní tí n bá mú yín sọ́wọ́ sí. Zuyina linnasi hubbu shahawati minan nisa'i wal banin wal qanatir muqantara minadh dhahabi wal fidda wal khayli al musawwama. Ẹ máa gbọ́ o, Ọlọ́run sọ wípé ní wọ́n ṣe é lẹ́ṣọ̀ọ́ fáwọn èèyàn. Òun Ọlọ́run nìyẹn. Òun Ọlọ́run ṣe é lẹ́ṣọ̀ọ́ fáwọn èèyàn. Wọ́ọ̀dù ànásù ń gbà mí nínú Alukur'an, ó lè mọ̀ túmọ̀ gbogbo ẹ̀dá ayé kọ́kọ́ sẹ́yìn ò lè nínú ibẹ̀ ń kọ́ là ń lọ o, àkànṣọ náà ni. A lè mú ágúmẹ́ǹtì wá wípé ní àwọn tọ́lọ́run rí ìfáàsì ń gbà wọn, àwọn náà làwọn Persian àtàwọn Rome, alfarisu wa Rome, torí pé àwọn níjọba ayé ń bẹ lọ́wọ́ wọn, ọlá góòdì àti fàdákà ń bẹ lọ́wọ́ wọn. Káànábì padà sọ wípé ní layahlikanna Kisra, Kisra ó padà parẹ́, kò wá ní sí Kisra míì lẹ́yìn rẹ̀ mọ́. Kódà gbogbo asẹ́ẹ̀tì wọn tí wọ́n tọ́jú pamọ́ bíi gold, bíi fàdákà wọn, wọ́n padà ná sójú ọ̀nà ẹ̀sìn Ọlọ́run. Ó lè jẹ́ nọ́ọ̀sì ń bẹ̀ ṣèyí ò lé ní. Ànọ́ọ̀sì ń gbà míì, ó lè jẹ́ àwọn ẹ̀dá kan nínú àwọn èèyàn yìí náà bí àwọn kèfèrí. Ọlọ́run pé ní alladhina qala lahumun nasu inna an-nasa qad jama'u lakum fakhshawhum. Àwọn táwọn èèyàn sọ fún wọn wípé ní àwọn èèyàn mọ̀ tí kójọ against yín, ẹ bẹ̀rù wọn o. Èèyàn di mélòó? Àwọn èèyàn sọ fún wọn pé àwọn èèyàn ti kójọ against yín. Ẹ́n ó rí pé ní àjẹ́ pé nígbà míì èèyàn lè jẹ́ kí ni o, ó lè jẹ́ àwọn kèfèrí. Ìpètọ̀ anas, àwọn èèyàn tí wọ́n fẹ́ tọ́lọ́wọ́n ọba, àṣẹ lẹ́sọ̀ fún wọn ní táwọn ọmọ wá káàkiri nù ni. Torí pé ẹ rí pé ní next àyà tó tẹ̀lé ni pé ní kúl hal unabbi'ukum bi khairin min dhalikum, ẹ jẹ́ kí n fún yín ní ìròní in tó dáa jù yẹn lọ, lilladhina amanu, fáwọn tó gbọ́ lọ́wọ́ ọba gbọ́. Ọ̀ya, Ọlọ́run ní èyí tó dáa ju èyí ń lọ. Ó túmọ̀ sí pé ní tá a bá ti rí nǹkan méjì tó dáa, àmọ́ ìkan dáa ju èkejì lọ, kí ló máa túmọ̀ sí? Èyí tó dáa ju òun ládìmú, á lè ju èkejì òun lẹ̀, méjì ò lè pàdé nìyẹn. Àbí pé eléyìí tó dáa jù yẹn lọ, ọ̀ṣọ́ ayé nìyẹn, ìgbádùn ayé nù. Ẹ jẹ́ kí n wá fún yín nírò. Next àyà tó tẹ̀lé àyà tí jákèmọ́lù kànáà nù o, ipe ẹ jẹ́ n fún yín nírò bi khairin min dhalikum, pé ẹ jẹ́ kí n sọ èyí tó dáa ju èyí ń lọ fáwọn tó bá gbọ́ Ọlọ́run ọba gbọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba wọn. Allahu akbar. Ìyá tó wá padà wá nù àyà yìí bákan náà. Àyà yìí bó ṣe wà yìí, Ọlọ́run ṣe ìtìlákọ̀ àwọn nǹkan kan bẹ́ẹ̀. Òun náà ni ànìsá, obìnrin, albanin, àwọn ọmọ, alqanatiri muqantara, àwọn dúkìá asẹ́ẹ̀tì tó pọ̀ tí ẹ̀ máa kó jọ, wal khayl musawwama wal an'am, àwọn ẹranko, nǹkan ọ̀sìn, wal harth, oko dídá. Ọlọ́run ṣe ìtìlákù gbogbo ẹ̀. Ó fẹ́ jẹ́ ọmọ yé wa gẹ́gẹ́ bí nǹkan tá padà ṣàlàyé ẹ̀dá kan wí báyìí ná.
Wípé bó ti ṣe ìtìlákù ọ̀rọ̀ obìnrin òun, ṣó túmọ̀ sí wípé ní bẹ́ẹ̀ ṣe wa kùsà góòdù ọlọ́mọ wa obìnrin náà bẹ́ẹ̀ ni? Ah, wallahi, yóò di ara ilé iná, torí pé ẹni tó fẹ́ wa kùsà obìnrin bí ó ṣe wa góòdù, ó fẹ́ ṣe ìṣìnà nù. Bẹ́ẹ̀ bá ṣe ìṣìnà ńkọ́, yóò jẹ ìyà. Òfin ṣẹ̀ wá dé ń pa obìnrin, Ọlọ́run wá gbá àwọn òfin lẹ̀, ó wá gbé hádù lẹ̀ bẹ́ẹ̀ bá ṣe ìṣìnà lórí ọ̀rọ̀ obìnrin. Ó gbé nìkáhù lẹ̀ kó tó di pé obìnrin ọ̀dẹ lẹ́tọ̀ọ́ rẹ̀, ẹ̀ ṣe nìkáhù, ẹ̀ fẹ́ pẹ̀lú àṣà àwọn aráalé wọn. Ó gbé tọ̀láàkú lẹ̀ pé àyíbá mọ̀ dàìfọ́sì náà ń bẹ o. Ó tún gbé kúlù kalẹ̀ kóbìnrin náà lóhun náà ṣe mọ́. Ó gbé lè àánú kalẹ̀ nígbà tọ́rọ̀ ọmọ bá dá wàhálà alẹ̀ láàrin ọkọ àti ìyàwó pé ẹ fúnra yín lépè. Ó gbé rọ́jímù kalẹ̀ nígbà tádélébọ̀ bá ń lọ ṣe ṣìnà. Ó gbé sàdáàkì kalẹ̀, owó tí yẹn mọ san fóbìnrin níbi abẹ́ nìsáwù yìí nìkan. Tọ Ọlọ́run wá ní pé zùyí náà lè nọ́ọ̀sì ń bẹ̀ òun, ẹ wàá mọ owó èyí tó kù yìí káàkiri tí yóò ní dáná lára obìnrin. Tàbá ní àmọ́ tó ọ̀lẹ́ ọjọ́ ń lọ Albani, àwọn ọmọ náà, Ọlọ́run kọ́ ká ṣe tàbá ní ká lọ ká ṣe adoption. Ọlọ́run kọ́ ká pa ọmọ wa nítorí òṣì, wala taqtulu awladakum khashyata imlak. Ọlọ́run ṣòfin tẹ́ríbíyà. Ọlọ́run ní wà lálẹ́ mọ́ òrùlé rísíkù hún náà wàkìsọ́tù hún náà, táwọn wọn mọ jẹ, tí wọ́n mọ wọ̀, ọrùn baba lọ́wà ẹni tá a bímọ fún, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú òfin tí ó de ọmọ, tó de bàbá sí ọmọ rẹ̀. Ọjọ́ ọmọ lọ́jàrí. Ayé aláwọ̀kọ́ nìyẹn. Ayé ẹlẹ́ẹ̀kejì, kul man harrama zinata Allahi allati akhraja li ibadihi. Ẹ bá ní béèrè wípé irú ìtumọ̀ tí jákèmọ̀lù fún yìí, ta ló síwájú rẹ̀ nínú àwọn àfa kákọ́sẹ̀ yìí lé nínú. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ní wọ́ọ̀dù zina tọ́lọ̀ ń lò ń bí yìí kò bí dandan kó ṣe wípé yóò mọ túmọ̀ góòlì àti fàdákà, torí pé kí ní bá bọ̀ wá, ẹ wo tí ń bá bọ̀ wá, ọ̀rọ̀ pàǹnẹ́bì Ádámọ̀, Ọlọ́run padà ṣe kí ni o, Ọlọ́run padà gba, Ọlọ́run padà bọ́ sí òun àti ìyàwó rẹ̀ nítorí wípé wọ́n jẹ ntọ́lọ̀ ní kí wọ́n má jẹ. Ọlọ́run wá ní àti sọ aṣọ kalẹ̀ fún wọn, yóò mọ̀ kọ́fà òhò wọn. Èyí ni Ọlọ́run wá ń bá bọ̀ wá, ní wá ń bá bọ̀ wá, ọwọ́ bá débi ẹ̀ṣọ́. Mo sì tún bọ̀ wá nítorí mọ́fìn mi jáde nínú nǹkan tá ń kà lọ́wọ́lọ́wọ́ yìí. So ká wá sọ pé ní dandan góòdì àti fàdákà ní túmọ̀ sí àti sílíkì, wallahi lazim, aṣíwájú jákèmọ́lù ń bẹ̀ náà àwọn àfáà yìí mẹ̀tì mà tọba lè mú wọn náà àwọn àfáà tó síwájú pé tán tún bẹ̀ ni pé ní Ọlọ́run ní pé góòdì àti fàdákà tó ló ṣe léwọ̀ fún wọn, ẹ rí i pé wọn ò ní rí. Ọjọ́ ìjákèmọ́lù wá di àfáà tí ìmọ̀ rẹ̀ wá lè da gbogbo ìmọ̀ àwọn àfáà tó síwájú nù. Ṣé ìmọ̀ rẹ̀ tiẹ̀ dààmú ṣé wàá dààmú nùnà? Ṣé ìmọ̀ rẹ̀ dààmú ṣé kàmọ́lì nù? Àà níta ń pera wa sákìyèsí nù. Ká mọ̀ káǹso jákèmọ́lù wá débi ayé ẹlẹ́ẹ̀kẹta, ó débi ayé àsọ́tún náhálì, àbí ẹ̀ bẹ́ẹ̀ náà ni ó débẹ̀ ọkọ̀ àyà àti súrọ́tù fátìrì náà. Àyà àti súrọ́tù náhálì yẹn tí mi fẹ́ mú jáde níbẹ̀ ni pé ní àwọn àyà yìí àtàwọn tó síwájú rẹ̀, gbogbo wọn kí ni wọ́n ń sọ o? Wọ́n ń sọ̀rọ̀ ń pa mashi'atullahil kauniyya, fífẹ́ Ọlọ́run ọba wa tó yẹ pé fífẹ́ tó ní í ṣe fún gbogbo ayé lápapọ̀. Títóbi Ọlọ́run ọba wa àti dídẹ̀dá làwọn kinní wọ̀nyí ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà. Ọ̀dà alápèjúwe nísìnyí, bọ́lọ́run ti sọ àwọn eléyìí lódìdí yìí, ó wá sọ̀rọ̀ nípa kinní kan nínú Qur'an, ó ní wà nakhla basiqatin laha, ẹ sọ̀rọ̀ sókè, rizqan lil ibad. Ọlọ́run ní àwọn igi làbídùn basiqat tí wọ́n ga dáadáa, laha tal'un nadid, wọ́n ní èso, èso pé ní ó sín tẹ̀léra wọn báyìí ni. Ọlọ́run ní rizqan lil ibad, àrísìkí ìjẹ́ ẹ̀mú ní kọ́ mọ́ jẹ́ fáwọn ẹrú òun Ọlọ́run. Wẹ́dọ̀n ṣe é mọ̀ wípé ní lára igi ọ̀pẹ yìí náà wọ́n mọ̀ yọtí ń bẹ̀, àbí wọn ò ní yọtí ń bẹ̀? Tọ̀, ṣé tá a bá yọtí ń bẹ̀, sáwà àfàáyà yìí gbé wípé ní Ọlọ́run ti ní pé àásìkí ìjẹ́ ẹ̀mú ní fáwọn ẹ̀dá ká máa jẹ́ lọ, ká máa mú lọ lókù. Ọlọ́run dá wọn nǹkan nǹkan tó ti pé ní ó dá gbogbo wọn lápapọ̀, àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, àwọn tí yóò mú wa ṣẹ lọ́hùn bẹ́ẹ̀. Ọlọ́run tó dá góòdù àti fàdákà, òun náà ló dá obìnrin tá a gbọ́dọ̀ ṣe ṣìnà pẹ̀lú rẹ̀. Ó yé báyìí nísìnyí. So tó bá wá rí bẹ́ẹ̀, sáàwá sọ wípé ní rizqan lílé ìbáàdì Àti innamal khamru wal maisiru, ọtí àtọ ọtí èèwọ̀ lọtí, àti pé ní igi làbídùn àti tán mú jáde lára rẹ̀, Ọlọ́run ní jẹ́ màá sì kí ní fáwọn èèyàn tí méjì takora wọn ni. Kò takora wọn. Ibi tí nǹkan kan ò ti yé ọ̀pọ̀lọpọ̀ àwọn eléyìí nù ni. Tí ó bá ti wá takora wọn, a ṣe pé wọ́ọ̀dù wípé ní góòlì àti fàdákà ẹ̀ mọ́ wàá jáde nínú ilẹ̀ ẹ̀ mọ́ lò ó, kò tako ń tà nábì náà sọ wípé ní èèwọ̀ ni. Mo wá mú latifa kan jáde níbí, nuktatun latifa. Kí nìkan náà? Òun ni wípé ní ẹ rí i pé gbogbo ẹ̀ Ọlọ́run sọ wípé ní kí ni o, Ọlọ́run sọ wípé ní tẹlifàsúnà ha tẹ́ẹ̀mọ̀ wọ̀ gẹ́gẹ́ bí nǹkan tóun náà ká tó wá fi ṣẹ̀rí. Ṣe é rí wọ́ọ̀dù pronoun tó wà ń bẹ̀ tó ń rí ìfá àsọkùnrin òun tóun fi dúró lórí pé ọkùnrin ni kọ́ mọ́ lò ó? Ẹ bá mi pè é padà wá sí sọ́tù Zukhruf fún bí nígbà tọ́lọ́run sọ̀rọ̀ obìnrin, tọ́lọ́run wá ń lo dọ̀míru ọkùnrin fún wọn bẹ́ẹ̀. Ọlọ́run ní awaman yunashsha'u fil hilyati barakallahu fik wa huwa fil khisami ghayru mubin. Ọlọ́run ní awaman yunashsha'u fil hilyati, ṣé àwọn tó ṣe wípé ní inú ẹ̀ṣọ́ ni wọ́n máa dàgbà sí, inú ẹ̀ṣọ́ ni wọ́n ti pilẹ̀ wọn, obìnrin láìkì ẹ̀ṣọ́, wa huwa fil khisami ghayru mubin. Ọlọ́run ló hùwà fóbìnrin. Àwọn obìnrin sì níyì tó bá dé bí ọ̀rọ̀ ọjà ghayru mubin, wọn lè sọ̀rọ̀ kó yéèyàn, asunkún rojọ́ ni wọ́n. Ọlọ́run wá lo dọ̀míru ọkùnrin fún wọn bí ẹgbẹ́ tó báyìí nísìnyí, ọwá tó wá lo dọ̀míru ọkùnrin níbi ọ̀rọ̀ kẹ́ ẹ máa lo góòdì àti fàdákà. Ẹ dákun, ẹ wá nígbà náà pé níta nẹ́bí sọ ọ́ tako Kùránì. Àwàlẹ́ àgbọ́yé ni ò sí fún yín, àgbọ́yé ni ò sí. Tágbọ́yé bá wà náà pé àṣé tá a bá wà á jáde kò bí dandan pé àtọkùnrin àtobìnrin ní ó máa lò ó. Ọkùnrin lè fi ṣòwò, àmọ́ kọ́ wá wà sára wọ́n tán ń sùn ẹnìkan, wọ́n lẹ́ni náà wá láti Faransé ní wọ́n ń ṣe kinní kan, ní wọ́n ń wo kinní kan pé ọ̀sẹ̀ dé ni ibi àgbo tó wà lọ́wọ́ wọn, àgbo gbódà àbí àgbo fàdákà ń sì pè ní. Báwọn ṣe wà sọ́wọ́ òun, Ọlọ́run sọ wípé àwọn tán máa ń lò àwọn obìnrin. Ìdán anybody tí ó bá àwa kò sá góòdù àti fàdákà jáde, àwọn olówà fún awa man yunashsha'u fil hilyati wa huwa fil khisami ghayru mubin. Àwọn tán nínú ni àwọn náà ni o, àwọn obìnrin, torí pé dọ̀míìrù tọ́lọ́run fi qualify wọn bí ọ̀rọ̀ ẹ̀ṣọ́ ń bì yìí, òun náà lè gbé ọ̀rọ̀ ẹ̀ṣọ́ jáde. Pronoun tẹ́ sọ̀rọ̀ ẹ̀ṣọ́ bọ́n ṣe máa ń lò, bọ́n ṣe yí sára ẹ̀ṣọ́, òun náà lè sọ̀rọ̀ wíwà jáde. Láti máa tẹ̀síwájú, a tún wá fẹ́ mú jáde nínú àwọn àyà tí wọ́n kà á lẹ̀ yìí lápapọ̀ látọ̀gbẹ̀ nílẹ̀. Kí la fẹ́ mú jáde ńbẹ̀? Àwọn àfáà máa ń dásà kan àfò ní mímọ̀, wọ́n ní al-aslu fi kinní kan, al-aslu fi kinní kan. Èyí ni pé ní ẹ̀rí ẹ̀sìn, ìpìlẹ̀ àgbọ́yé ẹ̀sìn níbi àkọ́rí nǹkan báyìí. Tọ̀ gẹ́gẹ́ bó ti ṣe wípé ní ìpìlẹ̀ àǹkọ̀rí ẹ̀sìn níbi jíjẹ náà ní kí ni al-ibaha, gbogbo ń tó wà nílẹ̀ lápapọ̀ pátápátá ẹ̀tọ́ ni. Oyè báyìí nísìnyí, títí tá a fi ráwọn nǹkan tí wọ́n mọ̀ ṣe léwọ̀ pé ẹlẹ́dẹ̀ ọ̀dá o, ajá ọ̀dá o, nǹkan abèékánná, nǹkan abìjà ọ̀dá o, ọtí mímu ọ̀dá o. Oyè báyìí nísìnyí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe gbé wá pé ní nínú gbogbo ntọ́lọ́run tó dá fọ́ọ̀mù èèyàn lápapọ̀, al-aslu fil libas, ìpìlẹ̀ ń bi nǹkan wíwọ̀ níbi ẹ̀ṣọ́ ṣíṣe ní kíni o, al-ibaha, òun náà ní pé ní ọlẹ́tọ̀ọ́. Akramakumullah, kulu washrabu, ẹ máa jẹ ẹ máa mu, ìpìlẹ̀ sọ́rí, ìpìlẹ̀ ń bi jíjẹ múmu nù ni, ìpìlẹ̀ ń bi àwọ̀sọ, ìpìlẹ̀ ń bi àwọ̀sọ, àmúra, àṣẹ̀ṣọ́, òun náà ní kíni o, al-ibaha, òun náà lẹ́tọ̀ọ́. Tán bá sọ fún wa pé ní ẹ ṣe bí bí jíjẹ, Ọlọ́run ṣàlàyé nǹkan tá à ní jẹ fún wa nínú Kùránì, àwa bí wọ́n wípé ní ọ̀dà o, al-aslu fil miyahi tọ̀hárọ̀, ìpìlẹ̀ ń bi omi, òun náà ní pé ní omi mọ́. Omi ṣe kí ni o? Mímọ́ lomi, ìpìlẹ̀ rẹ̀ nù ni. Ntọ́ wá sọ fún wa pé ní omi báyìí ò ṣe sálùwàlá, omi báyìí ò ṣe wẹ̀ jẹ́nẹ́rà, kí ló sọ fún wa? Wàlẹ́ ànábì Muhammad ló sọ. Ọlọ́run ó sọ fún wa pé ní omi báyìí ò ṣe fi sálùwàlá, kò kómi báyìí ò ṣe fi ṣe kí ni o, kò ṣe fi wẹ̀. Tán bá ní ẹ omi tó wá ti wá dọ̀tí, àánú tó ti yé wa pé ní kò ṣe lò. Ọ̀dà omi tépo dà sí, ṣé dọ̀tí lepo tí kọ́lọ̀ rẹ̀ fi wá change padà, ṣé dọ̀tí lepo?
Ta ló ṣàlàyé ẹ̀ fún wa? Ànábì ló yọ exception jáde nínú general case tó di omi mú. So òun náà ní tún wá ń yọ ń bi ọ̀rọ̀ ẹ̀ṣọ́ náà yìí. Àwa gba ọ̀rọ̀ omi àlùwàlá, àwa gbọ́rọ̀ ẹ̀ṣọ́ wọlé. Ó yẹ kẹ́ ẹ jáde kárí nǹkan tẹ́ ẹ fẹ́ takò nú ẹ̀sìn tó pọ̀ dáadáa wípé ní kọ́dà wọ́n bá a débi wípé ní wọ́n ní kẹ́ ẹ mọ́ fomi ṣàlùwàlá mọ́ báyìí nísìnyí, àfi kí ni o, àfomi dàrẹ́tì òjò tó bá wá látòkè délẹ̀ látòkè, wípé wa anzalna mina samai ma'an tahura, omi tí ń wá láti sánmọ̀ nìkan lọ́lọ́run qualify pẹ̀lú tọ̀húrù. Ànábì lọ sọ fún wa wípé ní omi odò huwa tahuru ma'uhu alhillu maytatuhu, omi odò omi tó lè fọ nǹkan mọ́ ni. Ànábì wa sọ yún, àwa ń lò. Ó wá débi ọ̀rọ̀ góòlù àti fàdákà, àwa nígbà náà pa à nílò. Àfà béèyàn ọba lò ó, ó fẹ́ kéré ibú bára rẹ̀ ni, kò lè kéré ibú bá lùmọ̀ nẹ́bí àlùmọ̀ nẹ́bí mọ̀nà. Àwọn tí ó sì mọ lágbọ́yé ẹ̀sìn Ọlọ́run bí ó sì mọ gbọ́ ọyé lọ tálíkì àmì èdè nù ni. Àmọ́ Ọlọ́run ti parí ọ̀rọ̀ pé ẹni tóun náà fẹ́ sọnù à ń bà yìí náà, òun náà lóun náà lẹ́rìí náà ni kọ́lọ̀ mọ́ sọ wá nù. Ká mọ̀ sọ ńlẹ̀. Tá a bá wá rẹ́ nìkan tí inú rẹ̀ bá dùn, tí ò bá wá yọ sí nǹkan tá nẹ́bí bá, tí ò bá yọ nísà nẹ́bí Muhammad, tí ó gbà fà nẹ́bí gẹ́gẹ́ bí ẹni tó lè ṣe nǹkan lẹ́tọ̀ọ́, ẹni tó lè ṣe nǹkan léwọ̀, àá káfàrọ̀ kèfèrí ni irú ẹni bẹ́ẹ̀ bisọ̀rí il-Qur'an, pẹ̀lú direct ọ̀rọ̀ al-Qur'an wípé yuhillu lahumut tayyibat wa yuharrimu alayhimul khaba'ith. Ànábì ọmọ ṣe ń tọ́mọ́ lẹ́tọ̀ọ́ fún wọn, yóò sì mọ̀ sàwọn nǹkan tí ọmọ léèwọ̀ fún wọn. Ọlọ́run sọ bẹ́ẹ̀ direct fún ànábì Muhammad ni. Tẹ́nìkan bá ní pé ní ànábì ò lè ṣe góòdù àti fàdákà léèwọ̀, àá ń pe Kùránì rọ́nù ni. Gẹ́gẹ́ bí nǹkan táwa ń bá lọ. Ọdẹ ẹja sọ fún wa gan, ẹja béèrè béèrè pé ní kí la fẹ́ pè, kí láǹfààní wípé ní lẹ́yìn àlùkùránì àdìsí ló kù. Nígbà tá a bá sọ pé àdìsí yẹn ò lè ṣe góòdù àti fàdákà léèwọ̀, kò lè ṣe nǹkan míì náà léèwọ̀, lẹ́yìn àlùkùránì àdìsí ló kù, kí ni ìwúlò pàdìsí ló kù ń gan ẹja gbọ́? Ẹ jẹ́ agbó ẹ sọ fún wa tálà nẹ́bì gan-an. Nígbà tá a bá ti mọ pàtàkì ẹ̀, tẹ́ ẹ bá ti sọ pé ànábì ò lè ṣòfin, tẹ́ ẹ bá sọ pé ànábì ò lè mú ìdájọ́ wá tá à ní bá nu Kùránì, ẹ̀ ń sọ fún wa wípé ní ẹni tóun náà fẹ́ ka Kùránì kọ́kàn gbọ́ yé bí ordinary bíi tiwa náà lànàbì Muhammadu ni. Wa wallahi ànábì jù bẹ́ẹ̀ lọ, wa wallahi ànábì jù bẹ́ẹ̀ lọ, wa wallahi ànábì jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run kàn fún mẹ́nu Kùránì bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Àá gbogbo wa náà ni ọmọ yé ànábì ọ̀dà bíi oníkálukú wa, òun sì kọ́ làkọ́kọ́ ànábì Ọlọ́run tí ó ṣòfin aṣọ tànábì Ìsá lẹ́ẹ̀kan náà. So látara báyìí, mùsùlùmí tó fà fẹ́sìn ṣe àwọn eléyìí yìí, pàtàkì ànábì ni òye wọn tí lé ní. Wọn ò fẹ́ gba àdísì ànábì wọlé ni, wọn gbà fún ànábì pa ànábì aṣòfin ni. Ànábì tán kàn máa re àwọn èèyàn jẹ látọwọ́kọ rẹ̀ ń bí àsàlátù ni wọ́n ní. Ànábì tán máa fi ṣe mòlúdì, máa fi yan alága àdúrà, alága àbẹ̀, tán máa mójú, tán máa jó síra Ọlọ́run ni wọ́n ní. Ànábì tán máa fi ṣe tàwásùlù pé ànábì gbọ́wọ́ wá, ànábì gbà wá, ànábì là wá, òun ni wọ́n ní. Ànábì tó lè ṣòfin òun ọ̀wá káàkiri. Wal iyadhu billah. Ọlọ́run sọ nínú Kùránì pé wa man yuti'ir rasula faqad ata'a Allah. Ẹni tó bá tẹ̀lé Muhammad ti tẹ̀lé Ọlọ́run náà nù. Àfáà, gbogbo ẹni tó bá tẹ̀lé ànábì ń gbé ọ̀rọ̀ góòlì àti fàdákà tí ó bá lò, Ọlọ́run ló tẹ̀lé. Níbòmíì Ọlọ́run ní wa ma atakumur rasulu wa ma nahakum anhu. Ọlọ́run ní tànà ìbá mú wá fún yín, ẹ dì í mú, ẹ gbá mú. Wa ma nahakum, ẹni tó bá ní ẹ má ṣe kọ́, ẹ dẹ̀yìn bẹ̀. Níbòmíì Ọlọ́run ní wattabi'uhu, ẹ tẹ̀lé, la'allakum tahtadun. Bẹ́ẹ̀ jẹ́ ní tí ó mọ̀nà. Ó túmọ̀ sí pé ní kò sí mọ̀nà ń bì kankan àfi bí tẹ̀lé ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà al-Qur'an, Ọlọ́run ní falyahdhari alladhina yukhalifuna an amrihi, àwọn tán máa ń yapa àṣẹ ànábì kán ṣe kí ni o, kí wọ́n ṣọ́ra wọn, kí wọ́n ṣọ́ra wọn, kán ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká gbá kó mọ́ bá kọlù wọn. Àìwá mọ iye àyà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. So lórí gun ibi tá a wà yìí, astaghfirullah, in tuti'uhu tahtadu, tẹ́ bá tẹ̀lé ẹ mọ̀nà, tẹ́ ẹ bá lè tẹ̀lé ànábì ẹ mọ̀nà.
Ẹ wò ṣe ọ dà pé àjọṣe program ilé nìyí ni o. Jazakumullahu khairan, kọ́nà bá ní dúpẹ́ fún yín. Ọlọ́run sọ confam àwọn ọ̀rọ̀ tó wádà pé Ọlọ́run ní wa ma kana li mu'minin wala mu'mina idha qada Allahu wa rasuluhu amra. Gbogbo àlùmọ̀ níbi mò ń káyà yìí fún. Ọlọ́run ní kò lẹ́tọ̀ọ́ fún mùmínì lọ́kùnrin àbí lóbìnrin, idha qada Allahu wa rasuluhu amra, nígbà tọ́lọ́run àtànábì rẹ̀ bá dájọ́ kan, kò bí dandan pé wọ́n jọ dájọ́ lórí nǹkan ẹyọ kan. Ọlọ́run sọ fún apá ànábì náà lè dájọ́ mustaqillan, ó lè dájọ́ òun independently nìyẹn. Tó tá a wá ní pé ní lágbájá àti lágbájá dé, kò túmọ̀ sí pé ní wọ́n jọ dé papọ̀, kò sì túmọ̀ sí pé ní wọ́n jọ gbójú ọ̀nà kankan náà dé. Wọ́n dé náà ni pé à kódà lágbájá náà ti dé, lágbájá náà ti dé sóde yín o. Kò túmọ̀ sí pé wọ́n dégbà kankan náà, kò túmọ̀ sí pé wọ́n gbójú ọ̀nà kankan náà dé. Ọlọ́ni idha qada Allahu wa rasuluhu amra, nígbà tọ́lọ́run àtòjíṣẹ́ rẹ̀ bá ti ṣèdájọ́ kan. Allahu akbar. Ọlọ́run dájọ́ báyìí, ànábì dájọ́ báyìí. Ọlọ́run wá sọ̀rọ̀ gold àti fàdákà kalẹ̀, ànábì wá mú exception wá ń bẹ̀. Ànábì ṣe takhsis, ó ṣe taqyidul mutlaq. Ọlọ́run ní kò lẹ́tọ̀ọ́ an yakuna lahumul khiyaratu min amrihim, kí mùmínì wá jáde pé ní àwa lọ́pṣọ̀n. Tọ́lọ́n sọ fún ànábì sallallahu alaihi wasallam yìí pé ní kíni o, àà so tó bá rí bẹ́ẹ̀, ànábì jẹ́ ó yé wa, Ọlọ́run náà jẹ́ ó yé wa tara Ànábì wa Muhammad sallallahu alaihi. Kí ni pàtàkì Ànábì wa Muhammad sallallahu alaihi? So gbogbo ẹni tó lè bá ti yé tó sì mọ Alukurani ká dáadáa yọ mọ̀ wípé ní àá kò lè le pátápátá. Ànábì ò sì ní dìsẹ́ǹtì pátápátá kọ́ wá dìsẹ́ǹtì sí lẹ́vù èmi àti ẹ̀ tá a lè ṣòfin nínú ẹ̀sìn Ọlọ́run. Ànábì lè ṣòfin, aṣòfin lànábì. Ọlọ́run pa ànábì ní kọ́ọ́dì ni wípé idha qada Allahu wa rasuluhu amra. Ọlọ́run gbà ànábì sí dèdè tara rẹ̀ náà. Ọlọ́run pé wa man yushakiki rasula nínú àyà mi, gbogbo ẹni yóò ti bá ń ja òjíṣẹ́ Ọlọ́run níyàn, min ba'di ma tabayyana lahul huda, lẹ́yìn ìgbà tí mọ̀nà ti kílíà sí, wa yattabi' ghayra sabilil mu'minin, ní wá ń tẹ̀lé ìlànà tí èsì ìlànà àwọn mùmìnì. Allahu akbar, Allahu akbar. Lẹ́ẹ̀rí báyìí, ìlànà tí èsì àwọn mùmìnì àṣọ àbá nábì ni. Ẹ bá ní sọ fún jákèmẹ́rẹ́ àtàwọn tó kù rẹ pé ní ẹ tiẹ̀ lọ mú wá nù tán láyé yìí pé ní ìkànnà sọ̀hábà nẹ́bì náà lo góòlù nígbà táwọn nẹ́bì nìkan mọ́ lò mọ́. Èyí tẹ́ rí ni wípé ní ẹnìkan nu wọn lò, ànẹ́bì wá gbòkà àwọn ọwá tọ́nù. Nígbà tó wá táwọn ànẹ́bì wá lọ tán, àwọn kan ní pé lọ mú òkà rẹ̀ padà. Ó ní kóhun ṣe kíni, kóhun lọ mú òkà. Ànẹ́bì jùlọ ní kóhun lọ mú láyé òun ò ní mú. Báwọn sọ̀hábà nẹ́bì ṣe nínú ẹsẹ̀ nìkan nu wọn fún wa tí ń lo sílíkì, ẹsẹ̀ nìkan nu wọn fún wa tó wá wa fàdákà sọ́rùn, tó wá góòlù sọ́rùn. Ẹ ní rí, tẹ́ ẹ bá ti rí àwọn ẹ̀yìn òun ni mùmíní tó ga jù láyé àti gbogbo àwọn tó pawọ́ tẹ̀lé wọn. Ee dá orí àwọn àgbàlagbà àfáà tí wọ́n bá Jákèmọ́lù sọ̀rọ̀ títí ọ̀gbọ́. Mò ń bọ̀ wá bẹ́ẹ̀. Ìjókòó alákọ̀ọ́kọ́ leléyìí, ó sì ku ìjókòó nípa ọ̀rọ̀ nǹkan ẹ̀mí ìtọ́sọ nínú fídíò rẹ̀ wọn náà. Sọkọ́nà bá ní sí ń rọrùn. Gbogbo wa náà tá a jẹ́ olólùfẹ́ òdodo àtàwọn àfáà wa tí wọ́n àtẹ́ǹdì irú nǹkan báyìí, èyí táwa ń sọ yìí nísìnyìí, tẹ́ bá gbé díwájú irú wọn, wallahi àlàyé tó tún kún rẹ́ jù báyìí lọ lẹ́nu wọn. Kọ́nà bá ní ṣe dáadáa fún kálukú wa o, ọlọ́mọ sọ wá nù o. Àkókò tá a wà yìí, ànábì ti parí ọ̀rọ̀. Ànábì ní al-qabidu ala dinihi, ẹni tó bá di ẹ̀sìn rẹ̀ mú, ẹni tó bá gbẹ́ ẹ̀sìn rẹ̀ mú, kal-qabid ala al-jamr, ó dàbí ẹni tó di ẹsẹ̀ wẹ̀ náà mú báyìí ni. Ah, ó sì mọ̀ pé afọwọ́fọnná kì í dúró rojọ́, kì í dúró wíjọ́. Ẹni tó fọwọ́ fọnná, ah, kì í ní dúró. Ó yẹ báyìí nísìn. So ó túmọ̀ sí pé nípò rọrùn àwùjọ wa tá a wà ní àwùjọ tó le, ìbàjẹ́ gbajúmọ̀, ìbàjẹ́ gbalẹ̀, ayé fẹ́ gbọ́ ìdọ̀tí ọ̀rọ̀ ju òótọ́ lọ. Tá a bá wá ka àwọn nǹkan tá a wá ń gbọ́, ànábì náà ti sọ bẹ́ẹ̀, ó ti parí rẹ̀, Ọlọ́run náà ti sọ bẹ́ẹ̀. Kọ́lọ́mọ́sá kàwá kún wọn jálẹ̀ o, kọ́lọ́ kàwá kún wọn jálẹ̀ o, kọ́lọ́mọjà ṣe rí ibú o, kọ́lọ́mọjà gbapò ọkọ lùwà o. Adùn rìnrìn ayé tọ́lọ̀ fi ṣàdánwò fáwọn kan, ọlọ́mọsà sọ wa ń bẹ̀, wọn lọ́kọ́ là wa ń bẹ̀ o. Gbogbo àwọn àánú oríṣiríṣi tó kálukú ń parí, tó ń polówó jáde, tó ń pè ní mímọ̀ yìí, ọlọ́mọsà sọ wa ń bẹ̀ o, Ọlọ́run là wa ń bẹ̀ o. Tọ́ ọba là wa, tọ́ sọ wa, sọ àwọn ọmọ wa náà ń bẹ̀. Eléyìí ibú ẹni ẹ̀kọ́ ẹni ìbínú sí ọlọ́mọjọ pẹ̀lú wa.
Mọ́jọ tara wa jáde, mọ́jà wa náà dì bẹ́ẹ̀. Àpadà sí aburú, ọlọ́mọṣà sọ wa ń bẹ̀. Rabbana atina min ladunka rahmatan wa hayyi lana min amrina rashada wa salli wa sallim ala Muhammadin abdika wa rasulik wa ala alihi wa sahabihi wa man walah. Wa subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام.